Káàsán, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, kò ní polúkúrúmuṣu. Iṣẹ́ tí oníkálukú ń ṣe, a ó máa rérè níbẹ̀. Àkóbá àdábá, Ọlọ́run kò fi sọ wa. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, Ọlọ́run má jẹ́ kó fi kọ́ wa lọ́rùn. Ọ̀rọ̀ tí àárọ̀ yìí, ọ̀sán yìí ta fẹ́ gbọ́, ẹ rí i pé gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa wípé àwọn fídíò tá à ń gbé jáde, à ń gbé wọn jáde láti wípé ká kẹ́kọ̀ọ́ rere níbẹ̀, ká kẹ́kọ̀ọ́ rere níbẹ̀, pàápàá jùlọ àwa tá a jẹ́ ọ̀dọ́, pàápàá jùlọ àwa tá a jẹ́ ọkùnrin, àwa tá a jẹ́ obìnrin, lọ́mọdé lágbà, wípé ká wo àwọn fídíò sí ká fi kẹ́kọ̀ọ́. Àwọn tó ti ṣẹlẹ̀ sílé ayé wọn, ó ti ṣẹlẹ̀ already, kò ṣeé parẹ́ mọ́, kò ṣeé erase. Àtúnṣe ló kù kan ṣàtúnṣe lórí ẹ̀ bọ́n tó ti ṣẹlẹ̀ yẹn, ó ti ṣẹlẹ̀, kò ṣeé parẹ́ mọ́ títí láéláé táyé fi parẹ́. Ìdí nìyẹn, àwọn tó ti wá jìn sọ́fìn yẹn, kí wọ́n mọ̀nà àbáyọ. Àwa ọ̀dọ́ tá ò jìn sọ́fìn, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, tá ò jìn sọ́fìn, ká lè dá a mọ̀ wípé ọ̀fìn nìyí, kòtò ayé nìyí, kànga ayé nìyí, kànáà ayé leléyìí. Ẹnikẹ́ni tó bá ti ré síbẹ̀, ó ré síbẹ̀ nìyẹn, ìṣeéṣe kó bá a là. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kí àwa ọ̀dọ́ ká má bàa jìn sọ́fìn ayé, torí wípé tírìn ọ̀dọ́ bá ti wọ́ láti ìpìlẹ̀, ìṣeéṣe kọ́ mọ́ látúnṣe mọ́. Bírú ọ̀dọ́ bó ṣe ba ayé nìyẹn tó fi dàgbà tó fi kú bọ̀, kírú rẹ̀ má bàa ṣẹlẹ̀, òun ló fà á tí àwa fi ń gbé àwọn fídíò sí jáde lóríṣiríṣi ká máa fi kẹ́kọ̀ọ́. Àwọn tó wá ṣẹlẹ̀ sí, àwọn òfin ṣe àfi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn tó ṣẹlẹ̀ sí ìyá, àfi wọ́n ṣẹ̀fẹ̀, a bá wọn kẹ́dùn, ṣùgbọ́n kí wọ́n kẹ́kọ̀ọ́ nínú tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀kọ́ tí wọ́n bá kọ́ lẹ́kọ̀ọ́ rere yẹn kó wá hàn padà nínú ayé wọn, kí wọ́n á dẹni ọ̀tun, kó má ṣẹlẹ̀ sí ọ̀dọ́ kankan, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ìdí nìyẹn. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin tẹ́ máa ń pè wá wípé ó wù yín kẹ́ máa ráwọn fọ́nrán tá à ń ṣe tó ṣe ń jáde gbóná fẹlifẹli, kò sí méjì táwọn ṣe ju pé ká subscribe lọ. Àwọn olóyè lálàdúrà kẹ́hìn tá a ti subscribe tẹ́lẹ̀, tá a ti ń wo fọ́nrán yìí bọ̀, ẹ̀kan náà ni, kò pẹ́ méjì notification ẹ̀kan ni for lifetime. Ẹ̀yin lẹ́dẹ̀ máa jàǹfààní ẹ̀ lọ títí láéláé. Àwọn olóyè lálàdúrà kẹ́hìn tá a ti ń wo fọ́nrán bọ̀ wá, ẹlòmíràn gbọ́ subscribe gan rí, àwọn subscribe níbi fídíò yìí, pàápàá jùlọ àwọn tá a jẹ́ lórí ire tó jẹ́ pé gbà àkọ́kọ́ leléyìí tá a ṣe ń bá fọ́nrán wa pàdé. Àwọn olórí aládùúrà kẹ́yìn yóò tẹ̀lé mi kájọ subscribe papọ̀. Fídíò táwọn èèyàn jẹ́ káwọ́ tàlẹ̀ pàápàá lọ́wọ́ tó àrètí ẹ̀kọ́ subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò wá di aago mẹ́ta, yóò tó wá látòkè wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ ọ̀tún fúnni tàbí kọjọ́ wà láfíà tòkí ẹ̀ pátápátá yẹn gangan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀, notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tí fídíò ń jáde, tí live ń jáde, sọ ti ń jáde, táwọn yẹn máa ń comment, ń reply sí comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa rí ohun gbogbo lórí channel yín. Ọ̀fẹ́ lọ́wọ́ abádé, YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan. Ilé ayé wọ̀nà kò ní bàjẹ́, jíjẹ mi kò ní dà. Àwa tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni o, wọ́n yẹ subscribe lẹ́ẹ̀mejì. Àwa tá a ti subscribe rárá ẹni ká subscribe. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ́sàn-án òní, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Gbogbo wa la mọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Omidina, sọmẹdínà náà ni ẹ̀ka tá pé Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ló ní kálukú mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, eléré orí ìtàgé. A rí wípé ní nǹkan bí ọdún 3, 2.5, 4 sẹ́yìn, awuyewuye kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Èyí tó ṣẹlẹ̀ lọ́lọ́ báyìí, màá sọ fún wa, ṣùgbọ́n tá a bá tọ tàtẹ̀yìnwá yẹn níwọ̀nba pétéré, ká wá bọ́ sórí tuntun yìí. Ẹ wá rí yẹn, kò ní yí ọ̀pọ̀lọpọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ tí ń gbàgbé lórí rẹ̀. Tàbá wá gbàgbé mi, ara wa létí.
A rí i pé arákùnrin tẹ̀ ń wò lójú fọ́nrán mi yìí, òun ni wọ́n ń pariwo ńgbà kan pé wọ́n set ẹ̀ up ni o. Òun náà ń pariwo wọ́n set up ni o, nítorí òun ò ṣe ni o, kì í ṣe wà òun o. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo. Wọ́n ju fọ́nrán síta ibi tó ti jókòó lẹ́nu lé, tọwọ́ singlet funfun ọlọ́run ráǹdì tí wọ́n ti fa singlet yẹn mọ́ lọ́rùn, tọ́rùn rẹ̀ ti kẹ̀, tó dàbí ẹni pé ó ti jẹ̀gbájú, ti jẹ̀gbámọ́, tí wọ́n ń wò kàbán, tí ń tọrọ àforíjì, tí ń rawọ́ raṣẹ̀ fún àwọn tí ó dàbí ẹni pé kó sí akóló wọn. Táwọn èèyàn wá fi ń kígbe pé princess ni ó, princess. Àwọn kan ń pé Ọlọ́run mú Bàbá Ìjẹ̀ṣà ní ti ń ṣe ọjọ́ tipẹ́, Ọlọ́run mú, Ọlọ́run mú. Àwọn kan dìde, wọn ń pariwo pé yes, àwọn ti mọ̀ pé yóò padà sí ha. Àwọn kan ní àkọ́ mọ́wọ́ kọ̀ mẹ́sẹ̀, wọ́n set up ní ìyẹn dáadáa Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀rí pọ̀rọ̀ pín sí méjì, ṣùgbọ́n ìwà èèyàn gangan ìní ò fi bí èèyàn bá ṣe rí, ìní ò fi hàn. Ẹ rí i pé bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ ń kàánú, ọ̀pọ̀lọpọ̀ ní ó yẹ kí wọ́n mú bẹ́ẹ̀ bó ti ń ṣe ọjọ́ ti pẹ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan tí mo kọ́ fẹ́ kọ́ níbi fídíò tá a wò yẹn tí wọ́n ti gbé jáde bí ọdún 2 3 sẹ́yìn yẹn nílé princess, onípẹ́ tó bá wo fídíò yẹn ń gbà yẹn, á rí wípé àwọn ọkùnrin méjì kan wọ́n lọ gbé kámẹ́rà pamọ́ sí kọ̀rọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n set kámẹ́rà yẹn tán, àwọn méjèèjì jáde, kámẹ́rà yẹn pick wọn, wọ́n jáde síta. Jíjáde tí wọ́n jáde síta, kò pẹ́ ni Bàbá Ìjẹ̀ṣà wọlé lọ́wọ́ ní sitting room yẹn. Wíwọlé tó wọlé, ọmọbìnrin kan wà nulẹ̀. Ẹ̀wà rí yẹn ṣe yìí. So nígbà yẹn, àwọn ń pè àwo fídíò yẹn pé Bàbá Ìjẹ̀ṣà lọ́kọ́ make move sọmọ yẹn. Kọ́dà wọn ní Bàbá Ìjẹ̀ṣà kọ́ dìde pé ó lọ yọjú wo yàrá, ó yọjú wo bí, ó yọjú wo òun kó tó padà sí orí ìjókòó, tí fi hàn wípé bọ́yé yẹn wà nulẹ̀, bọ́yé yẹn ò sí nulẹ̀, bọ́yé yẹn sápamọ́ sínú ilé, bọ́yé yẹn sápamọ́ sínú ilé, bọ́yé ọmọ yẹn nìkan ńlọ́wọ́ nulẹ̀, bọ́yé ọmọ yẹn nìkan kọ́. Ẹ rí wípé àwọn tó bá wo fídíò yẹn ń gbà yẹn, wọ́n ń ròyìn bẹ́ẹ̀ allegedly. Tẹ́wá ní pé bó ṣe wọnú ilé gẹ́lẹ́ yẹn ńlọra ọmọ yìí mú lọ bẹ̀rẹ̀ eré gélé pẹ̀lú ọmọ yẹn tí kámẹ́rà gbé, allegedly bá ṣe ń gbọ́, kámẹ́rà gbé, tó wá fi jẹ́ wípé gbogbo tí ń ṣe yìí, ó ti ṣe dáàyè kan tó dàbí ẹni wípé bẹ́lẹ̀ ń já báyìí ló kù tí ó gun ọmọ yẹn lórí. Ẹ̀wà nìyẹn ìní wọ́n ní princess wọlé pẹ̀lú àwọn èèyàn rẹ̀ allegedly, kó tó di pé wọ́n gbá mú, kó tó di pé ní Bàbá Ìjẹ̀ṣà ń sọ wípé wọ́n pè wọ́n sí play ńbẹ̀ yẹn ni, wípé role tóun fẹ́ play ń lòun practice àbí nǹkan kan. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde allegedly bá a ṣe ń gbọ́, táwọn fi ń yé wa wípé wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà òṣìṣẹ́ máa ṣe o, wọ́n ní kó ẹ̀ṣẹ̀ máa ṣe o. Wọ́n lọ́mọ yẹn gangan kátẹ̀ wípé wọ́n fi set ẹ̀ up ni, wọn ò fi set ẹ̀ up ni. Wọ́n ní sẹ́yìn, wọ́n ní wọ́n ti sẹ́yìn kan àbí méjì fọmọ yẹn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ìyẹn àkọ́kọ́. Dẹ́ẹ̀ni tó gba ọmọ yẹn sínú ilé gangan, tó jẹ́ màmá fún ọmọ yẹn, ìyẹn princess, wọ́n ní ìyàwó Bàbá Ìjẹ̀ṣà ni. Ẹ jẹ́ ká máa dé mọ́wọ́ o. À ń sọ àwọn ọ̀rọ̀ yìí láti fi kẹ́kọ̀ọ́, káwọ ọ̀dọ́, káwọ èèyàn, ká má bàa jì sọ́fìn. Ẹni tó nílé yẹn gangan, princess, wọ́n níyàwó Bàbá Ìjẹ̀ṣà ni. Wọ́n lòun ló rán Bàbá Ìjẹ̀ṣà ní yunifásitì bá a ṣe ń gbọ́ allegedly, ojú tọkọ̀ jẹ́rọ́, kò sẹ́ni tó ẹ̀mí ò bá rí yẹn. Sọ nígbà tí Bàbá Ìjẹ̀ṣà wọ yunifásitì tán, wọ́n ní tó ń bóbìnrin mi lọ, ọ̀pá princess yẹn tì. Dẹ̀ mọ́ gbàgbé, wọ́n ní ó ti kó bá sùn fún princess gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, dẹ̀ tún kó bá sùn fún ọmọ yẹn. Wọ́n ní princess sẹ́yìn fọmọ ní lọ bí ẹ̀kan bí ẹ̀mejì. Dẹ̀ àìwá ṣe dáadáa Bàbá Ìjẹ̀ṣà lẹ́jẹ̀ lè bá ṣe gbọ́ sí princess mọ́ rárá. Wọ́n ló jìnnà sí princess. Wọ́n ní yẹn lọ́wọ́ àfà tó báwọn èèyàn ṣe ń sọ wípé bóyá ńlọ́fà tí princess fi arrange fún wípé bó lóòótọ́ bóyá ò ní lóòótọ́, bóyá òun kọ́. Wọ́n set kámẹ́rà sínú ilé, wọ́n set kámẹ́rà sínú ilé. Àwọn tó set kámẹ́rà jáde, kámẹ́rà pick wọn. Bàbá Ìjẹ̀ṣà wọnú ilé ní tí wọ́n ń ròyìn rẹ̀ pé máa ṣe yẹn, ìmílẹ̀ lọ́bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ọmọ yẹn.
Kó tó di pé kámẹ́rà mú sẹ́kọ́, kó tó di wípé wọ́n ń dá sẹ̀ríà fún bẹ́ẹ̀, kó tó di pé ó di tọ́tọ́ ọlọ́pàá. Ṣùgbọ́n kí mo fẹ́ fàyọ ni pé ọjọ́ gàtẹ́ ọjọ́ gàtẹ́ ọfẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtẹ́gàtẹ́. Wọ́n ní ń ṣe tẹ́lẹ̀ gbèsè rẹ̀ ní kọ́dà àwọn kan jáde wípé ó ti ṣe níbi báyìí o, ó ti ṣe níbi tọ̀hún o, àwọn kan ló ti ṣe sọ́mọ àwọn o, àwọn kan ló ti ṣe wá, ó ti ṣe sẹ́yìn. Sóòótọ́ ni àbírọ́ ni? A wá rí i pé fídíò yẹn gangan ó mú Bàbá Ìjẹ̀ṣà pọ́nbélé. Kódà bí Bàbá Ìjẹ̀ṣà ò bá ṣe rí, fídíò yẹn gangan mú ṣíkún. Tó bá sì ṣe rí bákan náà, fídíò yẹn mú ṣíkún. Ntẹ́mi wá lérò pọ̀ yẹ kí Bàbá Ìjẹ̀ṣà ó ṣe nígbà yẹn, ó tọrọ àforíjì gidi, kó rawọ́ raṣẹ̀ fún Princess, kó sì gbà kó ń ṣẹ̀. Ìṣeéṣe ìṣeéṣe àwọn tó jọ jẹ́ Nollywood star ẹgbẹ́ ara wọn kún ọba wọn dá sí wọn bẹ Princess, ìṣeéṣe kọ́gbọ́. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà, immediately ni Yomi Fábíyì jáde tó tako Princess, tó tako Ìyábọ̀ Òjó. Ẹ rí i pé Princess àti Ìyábọ̀ Òjó ẹbí ẹni pé wọ́n lọ́rẹ̀ẹ́ ni wọ́n. Tó tako àwọn méjèèjì láti wí pé wọ́n yan Bàbá Ìjẹ̀ṣà jẹ ni, pé wọ́n set Bàbá Ìjẹ̀ṣà up ní ìwà ni ẹ̀yìn wọ́n sá ń fà ńgbà yẹn. Bọ́n tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ ńgbà yẹn ni wípé kò yẹ kí Yomi Fábíyì kó mú un le tó bẹ̀ yẹn, pé ẹ̀bẹ̀ ló yẹ kó bá Bàbá Ìjẹ̀ṣà bẹ́ẹ̀. Ìṣeéṣe kọjá wípé látẹnu Yomi Fábíyì ní inú Princess àti Ìyábọ̀ Òjó ti rọ̀, kó bá Bàbá Ìjẹ̀ṣà bẹ̀bẹ̀. Ẹni tí wọ́n ń kó ṣe wá ó sẹ́yìn, ká pé kò ṣe sẹ́yìn lóòótọ́, ṣùgbọ́n kámẹ́rà yìí ti mú un ní mo wípé àwọn mi ò ní kó àbóṣò ní lọ bẹ̀rẹ̀ rẹ̀, kámẹ́rà ti mú sínkún. Bí ti ń ṣe bọ̀ ọjọ́ ti pẹ́ tọ́wọ́ tẹ̀, kámẹ́rà yìí ti mú sínkún tí ó dẹ̀ lè jábọ́ ńbẹ̀. Bọ́ ńsẹ̀ tí Yomi Fábíyì yóò fi bá bẹ̀bẹ̀, Yomi Fábíyì ń dàrú pẹ̀lú àwọn Princess àti Ìyábọ̀ Òjó. Ìyẹn ló wá mú kí bí ìgbà tí wọ́n tó da petrol sínú náà yẹn, ọgbà kẹwù, gbogbo ẹ̀ wá le, ó wá dàrú. Nígbà yẹn náà ni bàbá onítíátà kan náà, Nollywood star láti ìlú Ẹdẹ, bàbá yẹn mo gbàgbé orúkọ wọn, àwọn náà wá sí court, táwọn náà fohùn sílẹ̀ pé ó lójú obìnrin tí wọn ò ti sán gbóngbó nínú àwọn tó ń ṣe Nollywood star yẹn, pé yẹn ṣe kinní, kì í ṣe bàríà, kì í ṣe wá, kì í ṣẹ́yìn, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dẹ̀ ń pariwo wípé ẹ̀bẹ̀ ló yẹ kí wọ́n máa bá Bàbá Ìjẹ̀ṣà bẹ́ẹ̀. Ó ti kó sọ́wọ́, ó ti kó sọ́wọ́ náà. Eléyìí tàkúté tó mú yìí lágbára, ọlọ́gàn ni ọ̀bọ̀n bẹ́ẹ̀, kò sí sáwíjàre kankan tó lè wí tẹ́nì kankan lè gbàgbọ́. Bí máa ń ṣe bọ̀ látẹ̀yìn, tàkúté yìí mú. Bí ó sì ṣe rí tẹ́pá kọ̀ọ̀kan náà lélẹ́yìí, tàkúté yìí mú. Kò ju pé kó lè bẹ̀bẹ̀ lọ. Ẹ rí i pé nípa pé Bàbá Ìjẹ̀ṣà ò rí àwọn tó dúró tì í gidi tí wọ́n bá bẹ Princess gbogbo ọ̀nà, tí wọ́n bá bẹ Ìyábọ̀ Òjó, ńlọ́dàbí ẹni wá jẹ́ pé kí ẹ̀mí ọ̀rọ̀ yìí ó gùn. Òótọ́ ọ̀rọ̀ ni pé ká má sọ̀rọ̀. Tó bá yẹ pé Yomi Fábíyì pẹ̀lú àwọn tó dìde fún Bàbá Ìjẹ̀ṣà, tí àwọn èèyàn pọ̀ tí ń wára wọn kúnra wọn láwọn èèyàn ńláńlá nínú Nollywood star yẹn, tí wọ́n lọ ká Princess mọ́lé, tí wọ́n sunkún sí lọ́rùn tí wọ́n ń bẹ̀, tí wọ́n lọ ká Ìyábọ̀ Òjó mọ́lé, tí wọ́n sunkún sí lọ́rùn tí wọ́n ń bẹ̀, báwọn mọ̀ kọ́ ṣe ò ti ṣẹ̀pẹ́ kọjá kọ́ dáríjì ní tí ọba ṣe, ìgbésẹ̀ tí ọba ṣe lórí rẹ̀ tí ó fi ṣàtúnṣe fọ́mọ yẹn, kí Bàbá Ìjẹ̀ṣà ó ṣe é ṣe é ṣe kí Princess àti Ìyábọ̀ Òjó gbà. But Bàbá Ìjẹ̀ṣà ò rí àwọn èèyàn bẹ̀bẹ̀ fún wọn, ń jà fẹ́ tọ́ lórí Bàbá Ìjẹ̀ṣà ni lọ́jọ́ kọ́dọ̀ Bàbá Ìjẹ̀ṣà lọ kógófà, because tàkútẹ́ ti mú wọn ò bá bẹ̀bẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń fa ọ̀rọ̀ yìí nínú bí Princess, bí wọ́n ṣe ń fa ọ̀rọ̀ yìí nínú bí Ìyábọ̀ Òjó, débi pé àwọn kan ń pè wọ́n bákan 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 nígbà yẹn. Bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni àwọn jọ kẹsẹ̀ bọ́ nìyẹn, tóbi di pé Ìyábọ̀ Òjó gbé fídíò jáde pé òun ọkọ̀ láti ta ilé òun lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ṣẹ̀pọ̀rọ̀ yẹn ti ó ti kọjá bẹ́ẹ̀ nìyẹn, tí àwọn èèyàn dẹ̀ ń pariwo wípé ẹ má jà fẹ́ tọ́ níbi tó ṣẹlẹ̀ yìí, ẹ má jà fẹ́ tọ́, ó ti há, ó ti há náà, ó ṣe é rí kò ṣe é rí, tàkúté eléyìí ti mú ọ̀nà tí ó gbà yọ ń bẹ̀ ní kẹ́ bá rìn. Kò sẹ́ni tó rìn nígbà wọn tó jáde tẹ̀mí rí, kò sẹ́ni kankan tó bá bẹ̀bẹ̀. Wọ́n ń fàìtì fún Bàbá Ìjẹ̀ṣà, tó wá dàbí ẹni wípé bóyá Ìyábọ̀ Òjó àti Princess, bóyá wọ́n ti ní gbólóhùn asọ̀ pẹ̀lú àwọn ọkùnrin kan láàrin àwọn tẹ́jọ wà.
Tọjọ́ mọ́ bóyá àfẹ́rẹ́ ẹni àfẹ́rẹ́ ẹni, bóyá agbára ẹni lójú àgbáyé lójú tọ́pọ̀lọpọ̀ wọn sọ ń gbà yẹn ni àlejò lè pé ṣe bóbìnrin ni Ìyábọ̀ Òjó, pé àwọn tí wọ́n ti jọ nájà papọ̀ rí, tí Ìyábọ̀ Òjó ti ṣe bákan bákan, tí Princess ṣe bákan bákan, bóyá àárín wọn ọ̀wọ́ mọ́ ni a fẹ́ lo opportunity Bàbá Ìjẹ̀ṣà kọ́ mọ́ fèsì Ìyábọ̀ Òjó àti Princess. Ọ̀rọ̀ tó wà ní ọ̀jọ́mọ́ yẹn, ọ̀jọ́mọ́ yẹn ò tíyẹn bá ń bẹ́ẹ̀ wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́. Ọ̀nà wo ni Bàbá Ìjẹ̀ṣà fẹ́ rìn? Ọ̀nà wo ló fẹ́ tó fẹ́ tọ̀ tó fẹ́ fi bọ́ ń birú wàhálà yìí? Àwọn tó lọ sẹ̀ sí lọ́wọ́ yìí, àwọn àta ni, àwọn ìlú ni. Sọlọ́pàá lá ni wọn ò ní lọ́wọ́ ni àbí sọ́jà? Sí ọlọ́pàá la fẹ́ ni wọn ò ní lọ́wọ́ àbí sọ́jà àbólóṣèlú láwọn méjèèjì yẹn? Ìdí nìyẹn tẹ́mi wá ń ṣe fídíò jáde nígbà yẹn pé kán bá bẹ̀bẹ̀, kán bá bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ lọ̀rọ̀ yìí gbà ó, ẹ̀bẹ̀ ló tọ̀ kó tó di pọ́lọ̀ Bàbá Ìjẹ̀ṣà padà wá já síbi tí ọjà sí tó di pọ́ já sẹ́wọ̀n. Ẹ wàá rí yẹn, àwa débi tí à ń lọ. Wọ́n fẹ́ ká farabalẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fò níbi fídíò yìí, ó sun dátà ná, ó fà kókó ṣòfófó jóná ni, nítorí pé àwọn fídíò tí mò ń gbé jáde yìí, a ò ṣe láti tàbùkù Bàbá Ìjẹ̀ṣà, a ò ṣe láti tàbùkù Princess, a ò dẹ̀ ṣe láti tàbùkù Ìyábọ̀ Òjó, a ò dẹ̀ ṣe láti tàbùkù ọmọ tó ṣẹlẹ̀ sí gangan àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́. À ń ṣe àwọn fídíò yìí jáde káwọn ọ̀dọ́ má lọ lùgbàdì ayé, ká má lọ kó sínú ọ̀gbun ayé ní làá fi ń ṣe fídíò yìí jáde, ká má fi fara wa létí pé tó bá ṣẹlẹ̀ sẹ́nìkan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sẹ́nìkejì. Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, kò nílò ẹ̀wọ̀n yìí tán, ọdún yìí gún ọdún 5 ni, ọdún 15 ni, 20 ọdún ni, 1000 ọdún ni. Bàbá Ìjẹ̀ṣà ti parí ẹ̀wọ̀n rẹ̀, ó ti jáde. Jáde tó wá jáde, ẹ rí i pé awuyewuye kan tó sú jáde wípé ọdún wọn bá pín méjì ni, kọ́kọ́ wá sinmi ni wọ́n tún wá tún gbé. Nísìnyí bó ṣe wá jáde, ẹ rí i wípé kò tí ì pẹ́, kò tí ì jìnnà, wọ́n á lọ grant interview kan lọ́dọ̀ arábìnrin kan. Ẹ jẹ́ ká lọ́dọ̀ arábìnrin yẹn. Arábìnrin yẹn lẹ́ ń wojú ẹ̀ yìí. Tó wọ́n á ní lọ grant ìfọ̀rọ̀wánilẹ́nuwò lọ́dọ̀ arábìnrin yìí. Arábìnrin tá à ń wò yìí, ó dàbí ẹni wípé ọmọọṣẹ́ Bàbá Ìjẹ̀ṣà ni. Àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ wípé Bàbá Ìjẹ̀ṣà ti trénẹ̀ rí, tó mọ púpọ̀ inú wa Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà náà mọ̀ wá ẹ̀. Táwọn èèyàn ń pariwo pé kò yẹ kó rí bẹ́ẹ̀, báwo ni kẹ́yìn ṣe lè gbé Bàbá Ìjẹ̀ṣà jáde? Pé n tó lọ ṣe yìí lágbára gan o, n tó lọ ṣe yìí lọ lágbára gan, wípé ẹni tó bá ọmọ kékeré sùn tí wọ́n dẹ̀ gbà mú débi pé ó bá a sùn, débi pé ó lóyún, wọ́n ń ṣẹ́yún fọ́mọ, wípé sọ̀n lọ́wọ́ yẹ kó gbérú ẹni bẹ́ẹ̀ jáde, tó tiẹ̀ yẹ kó rìn súnmọ́, tó yẹ kó wá sí stúdíò rẹ̀. Ọ̀rọ̀ yìí wá di sọ atayanyan. Bọ̀kókó tẹ̀mí fẹ́ ká gbéyẹ̀wò láàrin yẹn, mo fẹ́ ká gbéyẹ̀wò ńbẹ̀ ni wípé irú interview wo, irú ìfọ̀rọ̀lẹ́nuwánilẹ́nuwò wo ni àǹtí yìí ṣe fún Bàbá Ìjẹ̀ṣà? Kí ni Bàbá Ìjẹ̀ṣà sọ? Kí làníyàn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn? Tó bá jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà tàbí arábìnrin yìí sọ̀rọ̀ nípa ẹ̀wọ̀n tí Bàbá Ìjẹ̀ṣà lọ, ǹjẹ́ ẹ̀wọ̀n yẹn kọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́gbọ́n àbí kò kọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́gbọ́n? Ǹjẹ́ ẹ̀wọ̀n yẹn ó kọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́gbọ́n àbí kò kọ́ lọ́gbọ́n? Ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà múra láti repent, láti tọrọ àforíjìn, láti tún wà ara rẹ̀ ṣe nǹkan tí wọ́n ló ṣe yẹn? Ṣé lóòótọ́ Bàbá Ìjẹ̀ṣà ṣe tí wọ́n gbé amúsíkún tàbí wọ́n parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà ni? Set it up. So a wàá gbé interview yẹn wá fún wa. Then kí ni àníyàn àwọn èèyàn lórí ẹ̀? Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà, ó tó di pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, àwọn kọ̀ọ̀kan tó mọ̀, kí ni wọ́n sọ ń pa Bàbá Ìjẹ̀ṣà? Ẹ tẹ̀lé mi ká lọ. Arábìnrin tí ẹ̀ ń wò yìí, tẹ̀ ń wo àwòrán wọn yìí, ọ̀rọ̀ kan màmá yìí dìde wípé right wo ni ẹni tó gbé Bàbá Ìjẹ̀ṣà wá sí stúdíò tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò pé kí ló fẹ́ kó ṣẹlẹ̀, kí làníyàn rẹ̀, ṣábíàmọ́ gidi lòun? Báwo lẹni yìí ṣe jẹ́ sẹ́ni tó gbìyànjú wá sí stúdíò? Báwo ló ṣe jẹ́ sí Bàbá Ìjẹ̀ṣà?
Báwo ló ṣe jẹ́ sí Princess tọ́lọ́mọ tí Bàbá Ìjẹ̀ṣà bá sùn? Allegedly, bá a ṣe ń gbọ́. Ìtí ẹ̀sùn tí a fi ń kọ́ Bàbá Ìjẹ̀ṣà yìí, ǹjẹ́ arábìnrin yìí faramọ́ àbí kò faramọ́ ìpè lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe? Interview tí wọ́n ń bi Bàbá Ìjẹ̀ṣà, ìdáhùn tí Bàbá Ìjẹ̀ṣà ń dáhùn sí arábìnrin yìí faramọ́ pé òótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ń sọ àbírọ́? Ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ wo màmá wa tẹ́ ń wò lójú fọ́nrán yìí, ẹ rí i pé òṣèré Nollywood ni màmá yìí náà. Òdú ni màmá yìí, kì í ṣe àìmọ̀fólókò. Ìlú òyìnbó ni màmá yìí ń gbé Nàìjíríà. Princess, ìlú òyìnbó ló ń gbé Nàìjíríà. Ìyábọ̀ Òjó, ìlú òyìnbó ló ń gbé Nàìjíríà. Màmá yìí fi ń yé wa wípé Bàbá Ìjẹ̀ṣà ti wá sọ́dọ̀ òun rí ní London. Kí ló ṣẹlẹ̀ láàrin Bàbá Ìjẹ̀ṣà àti màmá wa arábìnrin tí wọ́n jẹ́ àgbàdo òṣèré yìí? Ǹjẹ́ màmá yìí support Bàbá Ìjẹ̀ṣà wípé wọ́n á rẹ́ Bàbá Ìjẹ̀ṣà jẹ ni? Kí ni màmá yìí sọ nípa Bàbá Ìjẹ̀ṣà? Mo fi sọ wípé fídíò tá a fẹ́ wò yìí, kó kọ́ wa lẹ́kọ̀ọ́ lèmi fi ń gbé wá fún, kó kọ́ wa lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwa tá a jọ̀dọ̀ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ká má bọ́ sọ́gbùn ayé nítorí wípé ọlọ́wọ́n bá rán yẹn lọ́wọ́, ìyẹn náà ló máa rán. Torí pé ẹ má jẹ́ ká tara wa, wọ́n ní Princess ṣe mẹ́wàá nínú ayé Bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n kí ni Bàbá Ìjẹ̀ṣà fi ṣán fún un? Sóòótọ́ ni àbírọ́ ni? Gbogbo àṣírí rẹ̀ lágbọ̀n fídíò yìí. Mo fi sọ pé ẹnikẹ́ni tójú bá kán, tó bá bọ̀ fẹ̀rẹ̀ tó bẹ́ sáàrin fídíò, tó bọ̀ fẹ̀rẹ̀ tó bẹ́ sí the end, irú ẹni bẹ́ẹ̀ kàn sún data ná ọba àkókò ṣòfò ni, kò ní rẹ́kọ̀ọ́ kankan mú jáde ńbẹ̀. Báwo ni màmá arábìnrin tẹ́ ń wò yìí, báwo ló ṣe jẹ́ sí Bàbá Ìjẹ̀ṣà? Ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà ti lọ sọ́dọ̀ ẹ̀ rí? Ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà ti gbé pẹ̀lú ẹ̀ rí? Ẹ tẹ̀lé mi ká lọ. Arákùnrin tá à ń wò lójú fọ́nrán yìí, ó ní Akeem, ọkọ àwọn single mothers. Ẹ rí i pé òdú ni bàbá yìí, kì í ṣe àìmọ̀fólókò nípa ọ̀rọ̀ Sister Mọ́rẹ́níkejì àti Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ rí i pé bàbá yìí ṣiṣẹ́ takuntakun lórí Sister Mọ́rẹ́níkejì. Fídíò yẹn sì tún bọ̀ wá again lẹ́yìn eléyìí. Kí ni Akeem ọkọ àwọn single mothers, kí ló rí sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lórí allegation tí wọ́n fi kàn tó fi lọ sẹ́wọ̀n? Ṣé lóòótọ́ support Bàbá Ìjẹ̀ṣà wípé Bàbá Ìjẹ̀ṣà ò kí ń ṣe o, wọ́n parọ́ mọ́ ni o, tàbí ó ní lóòótọ́ lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ń ṣe, kó lòun lè jẹ́rìí sí i? Ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà ti ṣe lójú rẹ̀ rí kó tó di pé Bàbá Ìjẹ̀ṣà padà rẹ́wọ̀n he, kó tó di pé bọ́m̀bẹ̀? Ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà ò tí ì ṣe rí? Kí ni tí Akimu èkè ọkọ àwọn single mothers, kí ni tó sọ lórí Bàbá Ìjẹ̀ṣà? Ló sọ pé ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí lórí Bàbá Ìjẹ̀ṣà lórí fídíò yìí. Ní tó mú mi gbé jáde ni wípé àwa Yorùbá, tá a bá ṣe àṣìṣe, tá a ṣe mistake tó lóyìnbó ń pè bẹ́ẹ̀, àì gbà pa ṣe mistake, àì gbà wípé a ṣe mistake. Ẹ rí i pé ló ń ṣẹlẹ̀ sí Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́wọ́, ìlú ń ṣẹlẹ̀ sí lọ́lọ́ báyìí. Kí ẹ̀dá ó ṣe àṣìṣe, kọ́dẹ̀ mọ́ gbà kó ń ṣàṣìṣe, kó tó lọ san ìtanràn àbí kó lọ sẹ́wọ̀n nítorí mistake tó ṣe yẹn, kó ìsì tó dé kó tó má gbà wípé òun ṣàṣìṣe. Odò wo la fẹ́ dà yẹn sí? Apẹ̀rẹ̀ wo la fẹ́ darú yẹn sí? Tẹ́dà bá ṣe mistake, n tó mú kí ó fi dọ̀rọ̀ police station tí wọ́n fà police station tí ò yanjú, tó fi dọ̀rọ̀ court, tí kóòtù tó náà gba lọ́yà, tí àwọn tọ́rọ̀ kan náà gba lọ́yà, tí adájọ́ fi dá wípé bó ṣe rí nìyẹn, kó lọ sẹ́wọ̀n. Tọ́dọ̀ lẹ sọ́wọ̀n tó dé, sọ́yẹ kó gbà bí kò yẹ kó gbà yẹn Bàbá Ìjẹ̀ṣà? Sọ́yẹ káròyé tó máa wáyé lórí ẹ̀ wípé mo ṣe, mi ò ṣe, wọ́n parọ́ mọ́ òní, wọ́n parọ́ mọ́ òní, sọ́yẹ kó máa wáyé lórí rẹ̀ mọ́? Ǹjọ́ yẹ kí Bàbá Ìjẹ̀ṣà tó máa deny wípé kò ṣẹlẹ̀ sóhun? Wọn ọmọ àwọn oníyọjú. Kí ló dé tìran Yorùbá táyì fẹ́ gbà tá a bá ṣe mistake? Kí ló dé tìran Yorùbá tá a jẹ́ alágídí, tá a bá ṣe àṣìṣe, tọwọ́ pálábá wa bá ṣégi tí wọ́n mú wa síkún, kó tó di pọ́nrọ̀ ọ̀fẹ́jú kẹ̀kẹ́, tá a ti bẹ̀bẹ̀, tá a accept wípé tá a gbà pa ṣe, tá a dẹ̀ bẹ̀bẹ̀ lórí ẹ̀, ìṣiṣẹ́ kan dáríjì wá?
Kọ́mọ́ dìṣu àtàyànyàn nípa ìṣe wọ́n ń parọ́ mọ́ mi ni, wọ́n ń set me up ni. Ṣe mọ̀ pé ṣeéṣe kápẹ́ ló kó Bàbá Ìjẹ̀ṣà tó fi lé wọn gan. Ẹ wàá rí yẹn. So mo fẹ́ gbé wa débẹ̀, mo fẹ́ gbé wa débẹ̀ gẹ́gẹ́ bí tí mo máa sọ fún wa. Gbogbo àwọn tá a bá ti subscribe sórí channel yìí, àwọn tó jẹ́ wípé a kàn ń wo fọ́nrán lásán ni àti subscribe, ọkàn wọ̀ lọ́bẹ̀. Àwọn olórí alábàákẹ́ tá à ń wo bọ́ tá a ti subscribe láwọn olórí alábàákẹ́ tó gbégbé àkọ́kọ́ lélẹ̀ láti wo fọ́nrán wa. Fídíò tẹ́ ń wo yẹn, jẹ́ ká wò sàlẹ̀ pàápàá lọ́wọ́ tó àdìtẹ́ kọ subscribe sí SUBSRIBE. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò padà, yóò ní subscribe, yóò gbé níyẹn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti àgbò yẹn, àgbò yẹn padà yóò dàgbò mẹ́ta, yóò wá tó wa látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ ọ̀tún fóònù ìtàbọ̀jọ́ kọ́ ọwọ́ àlàáfíà tòkè ẹ̀ pátápátá tí wọ́n kunú ẹ̀ dúdú níbi fóònù mi wọ́n kún funfun wa kọ́ aws ẹgbẹ̀rẹ̀ òun gangan ni káfíkà tẹ̀. Agba notification nìyẹn, a subscribe nìyẹn. Notification ni pé tí fúnra bá ti ń jáde gbóná fẹlifẹli, ọ̀dọ̀ wa ní ọkọ̀ máa dé sí. Tá a bá ti wà lórí live, àwọn alákọ̀ọ́ máa rí. Táwọn yẹn bá ń comment, wọ́n reply sí comment, àwọn alákọ̀ọ́ máa rí ohun gbogbo tó bá lọ lórí channel. Subscribe yẹn wá túmọ̀ sí wípé láfi máa ń sọ fún wa, tá a bá wo fọ́nrán tuntun, káwò ká tún wò, káwo fọ́nrán tuntun, káwo ká tún wò, ká má fò, ká mú láti bẹ̀rẹ̀ dópin, ká wá padà sẹ́yìn lórí lọ sórí main channel. Àwọn fídíò tá a ti ṣe, ká tó ṣe lé, ká tó ṣe lé, ká tó ṣe lé, ká wá wò wọn lọ sẹ́yìn lẹ́yọ̀ ọ̀kan ìjẹyọ̀ kejì, ká wò lọ sẹ́yìn gbáà. Àwa àrípátá tó iyọ̀ dùn. Ìgbọ́n Bàbá Ìjẹ̀ṣà ti ń bá a bọ̀, ìgbọ́n ilẹ̀ Yorùbá ti ń bá a bọ̀, yọ wáyé wáyé kéyéké. Tá bá ti wá wo tàwọn tẹ̀yìn yẹn, ìní ọ̀wá sọ bí tiwájú ṣe rí fún wa dáadáa làwọn fi rí túmẹ̀ yóò tún fi yé wa lọ́pọ̀lọpọ̀. Ẹ wàá rí yẹn, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí lórí Bàbá Ìjẹ̀ṣà. Èsì ní kí Bàbá Ìjẹ̀ṣà kó tún má padà sẹ́wọ̀n. Èsì ní kí Bàbá Ìjẹ̀ṣà kó tó má padà faṣọ péńpé roko ọba. Èsì ní kí Bàbá Ìjẹ̀ṣà kó má tún dá padà lọ síbi tó ti kúrò. Ni ló mú káwọn ọmọ gbé fídíò jáde kí Bàbá Ìjẹ̀ṣà maintain, kó maintain coolness, kó maintain stability, kó dẹ̀ pa ẹnu ẹ̀ mọ́. Tó bá ti mọ̀ pé òun ò lè tọrọ àforíjì, kó ṣe àtúnṣe lórí n tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹnikẹ́ni tó bá pè fún interview, kó dákẹ́ o, kó sinmi ẹnu ara ẹ o. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, wọ́n tún lè dá a padà síbi tó ti kúrò. Ẹ tẹ̀lé mi ká lọ.
Okay, let me buttress your point. Like I always tell people, whoever called me or visit me at the prison, we are there together. People don't believe that we have phone in prison, but arranged by government. There is a phone booth that you can communicate with your family, your lawyers.
Okay, that you can
So we do speak with people, but it has a procedure.
Yes.
Okay, o èèyàn mẹ́ta lè bá sọ̀rọ̀, èèyàn méjì, and it's not hidden. Wherever you are saying the correctional officer is there.
Yes.
So when you visited me, I was so
It's okay, Uncle. It's okay.
You know why? Ó ti pẹ́ tá a ti ríra, àbí mo parọ́ ni? Ó ti pẹ́, but
It's okay. You have not even started talking. Please don't be emotional.
You don't get it. It's not that. Tá a bá sọ pé ẹranko oníwo ló máa kan nípa, kó ń ṣe bíi ti gbìn. Mo mọ̀ ẹ́ dáadáa. Nígbà tí kò tí ì rí bó ṣe rò ó, despite the fact pé a ti ríra ti pẹ́. Mo wá wò ó pé when they told me bíbí wọ́n ní bíbí ọmọ mi nì bó ṣe rí níjọ́ yẹn, kúnlẹ̀ ké máké tó dùn ní máké ní ara ogun ayé tá à ń sọ nìyẹn. Hello, ohun tí wọn náà ti ṣe sẹ́yìn òun lòún gbà.
Ó ní mo sọ pé ìwọ ló máa no. Ẹ̀yin ọmọ mi kan wà, ọmọ wa kan wà tá a mọ̀ yín dáadáa, bí lè ń jó bó lè ń jà, àmọ́ tẹ́ lè ṣe, àmọ́ tẹ́ lè ṣe. Ó yà mí lẹ́nu pò di sọ̀rọ̀sọ̀rọ̀ torí o tó bá wà ní location tí bá ń parọ́, Ọlọ́run fìyà jẹ mí, fìyà jẹ mí. I'm just telling you this, mi ò ń parọ́ fún yàn. Ibi tí ó bá sùn síbi lọ́la, ibẹ̀ lẹ́ máa bá kò mẹ́jọ ẹlẹ́jọ́ rò. In fact, ojú máa ń tì í pé ẹ alọ mix máa ń rò jẹ́jẹ́ ló máa ń lọ. Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀, Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀, ọ̀rẹ́ ò ní dojúrú, ibi tó bá dé kò ní takú. Èmi rèé o, bíbí, èmi rèé o.
Mo rántí ọjọ́ tí mo wá sí prison, tí mo wá fún case Ṣẹ́gun Olówókèrè and all of that. Èèyàn kan ló sọ fún mi pé, "Ah, Bàbá Ìjẹ̀ṣà wà lọ." Tí mi kọ́kọ́ gbọ́ Bàbá Ìjẹ̀ṣà, ibi báyìí ló wà. Ah, mo ní mo gbọ́dọ̀ rí yín. Wọ́n ní à ẹ sí lára wọn bẹ̀rẹ̀ sí ní wá yín, bóyá mi ò mọ̀ bóyá ẹ lọ ṣiṣẹ́, bóyá wà hospital dàgbà nínú ìyá kọ̀kọ̀ bẹ́ẹ̀ ní ibi báyìí ló wà, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Tí mo ṣe rí, tí mo yín rí tẹ̀ ṣe ń bọ̀ báyìí, mo kọ́kọ́ gbé ìdá.
I saw it.
Uncle Lanre, Uncle Lanre, mo fẹ́ kúnlẹ̀, mo rántí ẹ̀gbọ́n mi sọ pé má ṣe báyìí, ah, tí wọ́n má worry, kò mí ní pẹ́ bọ́m̀bẹ̀, mi ní pẹ́ bọ́m̀bẹ̀. Ṣé wọn kẹ́kọ̀ọ́ tẹ̀ ń sọ ní gbà díẹ̀ ní ẹ kí mi, ẹ pray fún mi, ẹ sọ pé ẹ ń gbọ́rọ̀ ẹ pé ẹ mọ̀ pé lágbára Ọlọ́run ẹ ní kú síbẹ̀, ẹ ní pẹ́ bọ́m̀bẹ̀. Ṣé bóun náà rè, ṣé bẹ́ẹ̀ yẹn rè ń bíbá yìí?
Bíbí a bí mi ní Ilé Ifẹ̀. Ibẹ̀ ni wọ́n ti generate mi. Because AIT, AI.
AI generate àwọn láì ṣe kó.
Wọ́n ti generate mi. Ibẹ̀ náà ni mo ti ṣe kékeré díẹ̀. Bóyá bí ọmọ ọdún 12, mo ti fi ìbínú sá wá sékòó.
Ẹ fi ìbínú sáwà bọ̀ gbé yín wá.
Torí mi nìkan ni mo wọ mọ́tò, 12 years old, and said I'm going out.
Nígbà yẹn, 12 years?
Yeah.
Kí ibo lẹ́ ń lọ? Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀?
Ẹ ṣe nígbà yẹn, there is a crisis. Ogun.
Ok, Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀.
Ló ti ní politics so àwọn méjì kan wà tó ń jẹ́ student àjọ wà ní school. Mo kàn rí pé all of a sudden mo fẹ́ máa lọ fi kẹ̀kẹ́ gbé, because mo ní kẹ̀kẹ́. Mo kàn jẹ́ ẹ̀mí bá táwọn èèyàn sunkún. Right, they have been cut off. Ní ìlú wa, torí kò sí tó lè ṣe tí ó bá sọ̀rọ̀ Ọlọ́run bẹ̀. Maybe torí ọjọ́ ìní Ọlọ́run ṣe ní pé, and a man is always a man. Mo ṣe decide nìyẹn pé mummy, ọkùnrin ni mí.
Ẹ kàn sọ bẹ́ẹ̀ fáwọn parents?
Mo sọ fún bàbá mi, akíkanjú ni àríyọ̀ sòrò, precious memory. Wọ́n mú lọ sọ́dọ̀ àfa àwọn kan. Ọmọ yìí mà ta kúrò kìíní kan. Bàbá yẹn ní ẹjọ́ ọmọ lọ, ayé rẹ̀ ó ní ìtumọ̀, àmógun ọ̀pọ̀. Kódà ọ̀rọ̀ ẹ̀wọ̀n yìí wáyé.
Láti ìgbà yẹn.
Mo ṣe sin bàbá mi síta, ọmọ kékeré ni mo gbàgbé. Mo wá nu wá béèrè pé kí la lè ṣe sí nǹkan tẹ̀sí ní èmi ìpúrọ̀ ń tá a mú mi rí ni. Bíi ká purọ́ mọ́ ni tako ni tí wọ́n náà sì fẹ́ jòótọ́ yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, àmọ́ bí ọba ti kú, yóò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí mo ṣe pé èèyàn ń grow, mi mọ many things nílùú wọn, 12 years ṣé wá sí kò nìyẹn. But before that ni acting yìí ti wà. I'm a best dancer.
Wọ́n á jẹ́ pé gbàtàgbà ń dé ni mo stop disco, ká máa jó gbogbo nǹkan tí Michael Jackson lè máa ń jó yẹn. I do it perfectly, like backsliding, front sliding, gbogbo.
Ẹjọ́ dànù.
Wọ́n mọ̀ so wẹ́rẹ́ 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 bẹ́ẹ̀ títí tó fi dé ní.
Tó fi dé sẹ́yìn. So àtìgbà yẹn lẹ ti dá wà lẹ́kọ̀ọ́ on your own.
Ó ní mo ṣe béèrè pé tó bá fẹ́ ẹni tó nílé glass ò kì í sọ̀kò. Ẹni tá a ṣe lógo, like bí tá a wà yín sìn, this is your office. Mo rí i pé Àdìo building, mo ní ah, bíbí mo wá dúpẹ́, mo rí mọ́tò oríṣiríṣi ń ta. Àwọn tó wà ládùúgbò ń ṣọ́ ẹ, o ò lè mọ̀. Anything tó bá sọ wá ní ọ̀rọ̀ ló ṣe bíbẹ̀ àmọ́ dáadáa. Tí ìmọ̀ fẹ́ find out èèyàn, ẹ má béèrè lọ́wọ́ ọ̀tá ẹ̀, ẹ lọ síbi tó ti gbé rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ ń gbàtẹ́ ní ń gbé bí èèyàn mélòó ló rà wá, kíní kan báyìí, kíní kan báyìí, ṣùgbọ́n
Àdúpẹ́, Ọlọ́run ṣeun. A ti yàtọ̀ sígbà tẹ wà ní kékeré yẹn, professionally, a ti tó bí ọdún mélòó tẹ́ ti ń act?
Ah. Pẹ̀lú àbò kí má ti pẹ́ nínú obì jíjẹ. I started earlier. According to my mother, like Ọlọ́run bá mi fọ̀rọ̀ kẹ́ wọn. Ọ̀rọ̀ kan wáyé náà wá ní kò jọ àwọn lójú, kò jọ ọmọ ọdún kan àbọ̀ lọ táwọn gbé síbẹ̀ yẹn. There is a particular barbing salon tó máa ń play orin òun tí mo ṣe dìde lọ ń jó ń bẹ̀ tó ń náwó àwọn ọmọ yìí, àwọn ṣe nǹkan lọ́wọ́ bàbá táwọn máa débẹ̀, bàbá rí i pé àwọn èèyàn ti
Owó ti pọ̀.
Wọ́n táwọn wá dé àwọn pé gbogbo táwọn jẹ́ à ń ṣe yìí náà, owó tó wọlé yìí gan-an.
Ó jù. Oh, wow.
So immature age, like kéèyàn sọ pé
Let's say.
Immature age, like kéèyàn sọ pé Ọlọ́run ti gbogbo ìgbà yẹn ká jó jester, ká change orin, ká ṣe all those things, Ọlọ́run ti fún mi.
Let's say.
Bíọ́lá Adébáyọ̀, Bíọ́lá Adébáyọ̀.
Lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí Bàbá Ìjẹ̀ṣà tó lọ ṣe lọ́dọ̀ Sister Bíọ́lá, ẹ̀rí kò mo ti sọ síwájú pé ó fa yánpọnyánrin, ó sì fa bàtà yẹ̀yẹ̀, kọ́dà everybody ń jẹ́ lẹ́nu lọ́wọ́ gbòòrò ní báyìí, nítorí wípé ọ̀pọ̀ èèyàn ló sọ̀rọ̀ lórí rẹ̀. Madam tó tún wá gbé wá yìí, kí ni èròǹgbà tiwọn lórí interview tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, lórí gbogbo tí Bàbá Ìjẹ̀ṣà sọ lórí tí Sister Bíọ́lá tó ń bi Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú ìdáhùn Bàbá Ìjẹ̀ṣà? Mo fẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́rọ̀ lẹ́nu madam yìí.
Ṣó mọ̀ wípé ẹnu kì í sì lára ẹbí ti kéwù? Irú interview lórí burúkú wo ni Bàbá Ìjẹ̀ṣà wá grant lábẹ́ yìí? Because Bíọ́lá wa máa ṣe nú ẹ́ nú ẹ́, but inú ẹ̀ ò dáa. Now, gbogbo ayé rí fídíò tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, òun ni mo ti rí lọ́la látàárọ̀ yẹn. Ó lè sọ pé o fọ́ lójú, Bíọ́lá, wípé o ò rí fídíò yẹn. For the fact pé o ò lọ́mọ obìnrin, kò ní pé kò má ní làákàyè wípé ẹni yìí o, fídòfídò ni o, kò yẹ kó gbà láyè as at this time tí gbogbo inú sì ń bí àwọn èèyàn, tí gbogbo everywhere. Ṣé o ò ní làákàyè ni? Are you all about the views? Ṣé views lẹ máa ń wà ní tẹ̀tẹ̀ kí n lo ọpọlọ orí yín náà? Bàbá Ìjẹ̀ṣà wá sórí tú ẹ̀, ó wá change narrative fún wọ ṣùgbọ́n pé torí wo lọ́pọlọ, ó lè change narrative fún ẹ, but àwọn tó lọ́pọlọ lọ gbogbo comment tó ń sọ fún ẹ wípé ṣé o fẹ́ ní òwò fídíò mi tó ti ń lá owó ọmọ yẹn, tó ń tẹ ọyàn ẹ, tó ń tọwọ́ bọ́ǹdì, ṣó fẹ́ ní òwò fídíò yẹn rí àbó rí fídíò yẹn lọ́la ẹ̀? Bíọ́lá máa ṣèkọ́ tó máa fi máa sọ̀rọ̀ ẹ dáadáa náà. All the time wọ́n máa rí nǹkan burúkú sọ ń pa ẹ̀, ó ò dẹ̀ máa.
A rí wípé nípìnlẹ̀ fídíò, mo sọ fún wa wípé fídíò kan jáde látọ̀dọ̀ Princess tó gbé Bàbá Ìjẹ̀ṣà àtọmọ Princess jáde Ibi tí Bàbá Ìjẹ̀ṣà ti ń ṣeré gélé pẹ̀lú ọmọ yẹn, tó wá dàbí ẹni wípé Bàbá Ìjẹ̀ṣà ti ṣe àwọn iṣẹ́ yẹn sẹ́yìn, wọ́n ti ṣe àwọn ẹsẹ̀ yẹn gbé sẹ́yìn lọ́dọ̀ Princess pẹ̀lú ọmọ yẹn, ṣùgbọ́n wọn ò rí record, wọn ò rí Bàbá Ìjẹ̀ṣà mú. Gẹ́gẹ́ bí awuyewuye táwa ń gbọ́ pé Princess lọ́rùn Bàbá Ìjẹ̀ṣà lọ sí University of Lagos, pé ńgbà tí Bàbá Ìjẹ̀ṣà débẹ̀, ó tún lọ fẹ́ obìnrin míì, ó wá gbàgbé Princess. Lẹ́mọ̀jẹ̀ ká gbàgbé, gẹ́gẹ́ bí mo ti sọ o, ó ti ku Princess ná gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, ó tún pọmọ náà ná débi pé tọmọ padà di oyún tí wọ́n ní wọ́n ń sẹ́yìn fún àlẹ́jẹ́ lè bá ti gbọ́ bí ẹ̀ka bí ẹ̀mejì pé tẹ́ ẹ̀ bá padà rọ́mọ yẹn, kódà ọmọ yẹn dàbí ẹni tó ti bímọ mẹ́ta bí mẹ́rin ni tí ọ̀jọ̀ ọmọ kékeré mọ́, nípasẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà ṣe fún ẹgẹ́ bá ṣe gbọ́ àlẹ́jẹ́ lè ẹ̀wà rí yẹn sí báyìí. Sister Abiola tó wá gbé wá sí báyìí pé ọ̀tọ̀ ní tó ọ̀sẹ̀lẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ọ̀tọ̀ ní tí fi ń dáhùn níbi interview. Ṣé tó yẹ kí Sister Abiola gbé wá nìyẹn? Sí táwọn èèyàn ń retí nìyẹn? Ṣé peace ló ń wá? Ẹ̀kẹta rí yẹn sí báyìí.
Tó lọ tó ń deep, tó ń deep deep, torí mi ní sọ pé o ò lọ́gbọ́n, because o lọ́gbọ́n, ọgbọ́n àrékèrèké lóní, o ò kí n think deep. Sometimes it's not about the view. Bùsọ́lá Ẹlẹ́yẹlé tó ṣì pé wá, wọ́n ìbú ẹ lé lórí, kò tún lọ gbé Bàbá Ìjẹ̀ṣà wá. Á jẹ́ wípé ìwọ gan ẹran ìyá ni ẹ́. Bó bá ṣe ń bú ẹ tó ń disgrace ẹ tó everybody fún ẹ lépè káàkiri, ṣé nǹkan tó fẹ́ nílé ayé ẹ ni? Ó lè sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ò make sense sílẹ̀. Okay, ó gbé Bàbá Ìjẹ̀ṣà wá tọrọ owó ni? Because I don't understand, because ọ̀rọ̀ yẹn ò yé mi. Kí ló gbé wá fún? Kí ni kó wá sọ? Ẹni tí Lagos State ti register as a sex offender, kí ló narrative wo ló fà change lórí page yẹn? Ṣé wọn ò fẹ́ ní adájọ́ òmùkọ́ tó ṣe àbáwọn ọlọ́pàá ò ṣe due investigation? Kí ló gbé wá fún in the first place? Kí ló gbé wá fún tó wá sọ pé ẹ àwọn ọmọ Ìyábọ̀? Ṣé mo pé orúkọ náà yẹn lè trigger wàhálà láàrin wa àti Ìyábọ̀? Ṣé ẹ̀ kí ń orí ni? Ìjà tó bá ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn, ìtẹ́ bá àfọ ìjẹ́, ó máa help yín. Kí ló jẹ́ kó máa dárúkọ àwọn ọmọ Ìyábọ̀ àti Ìyábọ̀ àti gbogbo wọn fún lórí page ẹ̀? Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀wà náà bú ẹ̀. At least let people be when they are not looking for your trouble. Let people be. It's not about Ìyábọ̀, but I'm only telling you, irú nǹkan bá ó lè fàjà ìwọ àti Ìyábọ̀, because why will you allow somebody to come on your page láti wá máa dárúkọ àwọn ọmọ ẹ̀ and láti wá máa mention ẹ̀? Wọ́n tó lè mọ̀ wípé ọ̀rọ̀ wọn ó trend wọn, ọ̀rọ̀ yẹn máa trigger a lot of things láàrin àwọn èèyàn. Are you trying to put her out for dragging? Biola, you better be careful. Sometimes it's not about the views o. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mi ìjà ọlọ́ máa ń sọ, máa lo ọpọlọ ẹ̀yà rẹ ní brain o. Tó bá ṣe nǹkan tó dáa, máa sọ fún ẹ pé ó dáa. Tó bá tún ṣe nǹkan tí ò dáa, a máa jẹ́ kó yí ẹ. Eléyìí tó ṣe, bàbá ńlá nonsense ní òrẹ́ níbẹ̀ sọ̀rọ̀. As a mother, kò yẹ kó tiẹ̀ tó o bá tiẹ̀ fi òbu ẹ kò fi bí ọmọ, kò mọ bó ṣe ń rí àwọn tó ń túmọ̀ ẹ, wọ́n ṣàti bí ọmọ. Ṣe gbẹ́ pé níyì pé surrogacy ló ṣe, which is not bad, but máa ní tara bí amọ díẹ̀díẹ̀, understand? Máa ní tara bí amọ, cause àwọn kíní burúkú kò ń sọ ọmọbìnrin gan nìkan lọ́ọ́ fi tipá bá sùn àbí fídófídó yìí, ọmọkùnrin gan safe, and you are a mother to a baby boy. So má gbàrú nǹkan bẹ́ẹ̀ yẹn láàyè. Mother ni mother ń jẹ́, mi ò kí ń judge èèyàn. Ká pé mọ pain táwọn ìyá tó jẹ́ pé wọ́n la òbò wọn yẹn tó ń kígbe náà láì tó fi bímọ pé àwọn ò lè gbárò wà á understand better. I understand the journey yẹn better. Kò sí àbí àwọn tó wà ní fídíò yẹn, àtàárọ̀ ni mo ti ń rí tó ti ń jà rọrùn. Bíọ́lá, Bíọ́lá, mama get her involved in all this nonsense. Kò tiẹ̀ yẹ kó gbé Bàbá Ìjẹ̀ṣà, even tó bá lóun fẹ́ grant interview, kò ń ṣe nísìn. Àwọn gbogbo àwọn tó kù, ṣé wọn ní platform ni? Èyí tó tiẹ̀ jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀, Yomi Fabiyi, ṣó fún ní platform láti wá rojọ́ òṣì? Ǹjẹ́ wo ló ṣe kẹsẹ̀ tí bíbá nígbà tó flop ló tún ṣe wá sórí iṣu ẹ̀?
Tọ́rọ̀ yẹn bá wá di rántó, tẹ́ni tí wọ́n dárúkọ ẹ̀ lórí péjì tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n á ní Ìyábọ̀ bẹ̀rẹ̀, wàá máa sunkún òṣì, wàá máa tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́. Avoid wàhálà. But everywhere tí mo bá wọ̀ lórí TikTok, people are complaining. Everybody ló ń ṣe show fún ẹ. Kí ló ń ṣe ẹ ná? Views òṣìwò lówó owó YouTube wo lẹ fẹ́ gbà? O ò lè lọ gbá àwọn nǹkan míì kò sọ pa ẹ̀. Wọ́n yìí bu ẹ lánàá pé owó títún lọ gbalẹ̀ fún Bùsọ́lá ilé ẹlẹ́rìí ilé, ṣé o máa ní káwọn wá dáwó pé káwọn fi kọ́lé fún ni? Wọ́n yìí bu ẹ nígbà tó post video yẹn. Can't you rest? Nígbà tó ṣe ti tó yọ̀ sí tó bímọ, everybody kí ẹ. Tó bá tún ṣe òṣì náà, máa tún sọ pé òṣì ló ṣe. Tí Tóyọ̀sí tó bímọ yẹn, ó yẹ kí yẹn tiẹ̀ sì tó ẹran, kó sì máa gboríyìn ẹ̀. O ti fi ti Bàbá Ìjẹ̀ṣà, o ti fi pa gbogbo ẹ̀ jẹ́. O ò dẹ̀ rọra kò sáwọ́ agbẹjẹmọ́wọ́, kó avoid wàhálà, because ó ń bọ̀, ó ń bọ̀. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní yíjú sí ẹ, o ò ní like ẹ. Wọ́n ti complain ẹ̀ jù. Owó tèmi ní ni mo yẹ o. Tọ́dọ̀ kọ́dẹ́kọ́dẹ́ kò gbọ́ tèmi, o tún máa wùwà bí ẹni tó máa think deep, as in be a deep thinker. Lu ọpọlọ ẹ mọ́ kó tó máa ṣàwọn kọ̀ọ̀kan. Irú ìtòṣe kò fi ọpọlọ ṣe rárá, kò fi ọpọlọ ṣe. Kò yẹ kó gbé Bàbá Ìjẹ̀ṣà wá kó tiẹ̀ wá máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lórí platform ẹ̀ àtọ́. Mo mọ̀ pé kí ni ìmọ̀ trigger àwọn èèyàn, and this is what it will cost. Should have avoided it, should have avoided it. Biola, avoid all this online wahala. It's not good for your brand, it's not good. Wọn ò ní drag Bàbá Ìjẹ̀ṣà púpọ̀, ìwọ ló máa drag. Lọ́wọ́ àwọn fídíò yẹn bí Bàbá Ìjẹ̀ṣà ṣé set up nìyẹn, ṣé set up nìyẹn, ṣé yẹn jọ set up yẹn jọ pé wọ́n pè pé kó wá ṣe movie àbá wọ́n sọ gbogbo millions of Nigeria dòpònú náà. Kì í ṣe pé àlọ́pọlọ náà. Ṣé wọ́n wo fídíò yẹn ni? A lot of people wò náà. Even tẹ́lómi bá wò ó, máa ń bí wọn ló máa ń trigger orí wọn, máa ń dàbí pé kọ́ ní Bàbá Ìjẹ̀ṣà báyìí kọ́ ṣe lè ṣe ni. Wọ́n á sọ pé set up, wọ́n pè ń fún movie. Ṣé àwọn cast and crew wà bẹ́ẹ̀? Ṣé wọ́n pe gbogbo ẹ̀ àwọn cameraman wà bẹ́ẹ̀? Ohun tó jẹ́ pé ní fídíò Bàbá Ìjẹ̀ṣà sọ́lé sọ́ta pé káwọn èèyàn máa wọlé ni, káwọn èèyàn máa wọlé, kọ́ máa kà mọ́ bí tó ti ṣe. Go and look at the video. Fún fídíò ẹ wà, fún fídíò ó wà tí gbogbo èèyàn post, tó tún máa lọ ṣọ́ window, tó tún ṣọ́ gbogbo yàrá tó ṣe. Wọ́n record ẹ̀ ní nǹkan tó ti ṣe tipẹ́, ó ti ṣe tipẹ́. Lọ́wọ́ àwọn tó, a lot of people ló ti complain pa Bàbá Ìjẹ̀ṣà yìí.
A rí i pé nípìnlẹ̀ wọ́n ṣàlàyé fún wa wípé wọ́n ń fẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà kó tí ń ṣe tipẹ́. Ẹ pé pété ibi tí wọ́n ní Princess sọ̀rọ̀ nígbà yẹn pé wọ́n ti ṣẹ́yún kan bí méjì fọmọ yẹn tí wọ́n fi bo Bàbá Ìjẹ̀ṣà láṣìírí tí wọ́n sọ̀rọ̀ still, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà dá kíní ẹ̀ dúró. Then tó wá fa wàhálà yẹn ni pé ó ti abandon Princess. Bá a ṣe ń gbọ́ kò fẹ́ mọ́, tó ti báyà sùn, ti bọ́mọ sùn. Ẹ̀gẹ́ tí àríyẹn sì báyìí mo pé lọ́wọ́ á ń bí ìyẹn nínú pé ẹ̀ o tún lè sá fún pátápátá bẹ́bẹ́ yẹn. Ẹ̀gẹ́ tí àríyẹn sì pé a ti ń dún ẹnìyẹn nìyẹn. Kàkà tó fi wá máa bá a bẹ̀bẹ̀, wọ́n ń prove Bàbá Ìjẹ̀ṣà kó right, wọ́n ń prove Bàbá Ìjẹ̀ṣà kó yan Bàbá Ìjẹ̀ṣà jẹ ni. Tẹ́gbẹ́tẹ́ bá wá gbé àárín yẹn wò dáadáa, gbogbo àwọn tó lè tó ń support Bàbá Ìjẹ̀ṣà gbà yẹn, wọ́n á dàbí ẹni wípé bí wọ́n ti ní clash pẹ̀lú Princess àti Ìyábọ̀ Òjó látẹ̀yìnwá tẹ́lẹ̀, tí wọn ò rí ọ̀nà láti bá Ìyábọ̀ Òjó àbí Princess jà lọ́wọ́ lójú àwọn èèyàn, táwọn èèyàn fi ń pariwo ńgbà yẹn pé ó yẹ kẹ́ ẹ bá bẹ̀bẹ̀ ní. Tàkúté eléyìí tí mú Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́, ti mú lẹ́sẹ̀ lọ́dọ̀, ti mú lọ́rùn, kò lè bọ́ ń bẹ̀. Ẹ̀bẹ̀ ló yẹ kẹ́ bá bẹ̀. Ẹ má wo tí máa ń bẹ láàrin tiyín pẹ̀lú ti Princess àbí báyìí Ìyábọ̀ Òjó bọ̀ sí. Àwọn èèyàn gbọ́, wọ́n ti ń claim right fún Bàbá Ìjẹ̀ṣà. Right tí wọ́n ń claim yìí ló sún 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 tó fi dé police station, tó fi sún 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 tó fi dé court. Ẹwà rí yẹn sin báyìí. Lẹ́yìn tábìlì tó tún lọ ṣe káàkiri sìn pẹ̀lú ntọ́ṣẹlẹ̀ tí wọ́n ní ń change ń change, ṣé kò tún lè dá a padà sí police station again kó tó di ọ̀rọ̀ kóòtù? Mo fi sọ wípé kíyàn fi kankan kẹ́kọ̀ọ́ o.
Kéèyàn fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kẹ́kọ̀ọ́ ó better ju kéèyàn fọ̀rọ̀ ara rẹ̀ kẹ́kọ̀ọ́ lọ. Ẹ̀gẹ́ta rí yẹn sìn báyìí.
Ṣe eléyìí nìkan, woman àgbàlagbà yẹn gan complain pé ó fẹ́ fi tí bá bá òun sùn. Àṣàbí olórí ṣàbí kí ló ń pe woman yẹn, òun fọ́ létí ni. Bàbá Esabod náà ti sọ rí. Go and check, a lot of people, even àwọn ẹlòmíì gan tí wọ́n bọ́ ta, they are confirming pé ó yànjì. Please stay away from all this rubbish. Please respect yourself.
Ẹ rí i pé madam yìí, wọ́n sọ̀rọ̀ kan Madam Àṣàbí Olóríṣà wípé màmá gangan complain pé ó ti make attempt pẹ̀lú òun rí, ó fẹ́ bóun sùn àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbẹ́rì pẹ́tipẹ́ lẹ́nu sísá báyìí, pé màmá làwọn gba létí, àwọn lè jáde pàdé ní ọlọ́pàá mú pé bóyá bẹ̀ lọ́pọ̀ tí ò jẹ́ wọn ó gbé e. Before ti Ìyábọ̀ Òjó, before ti ọmọ princess yẹn ni o, before ti ọmọ princess yẹn ni. Then obìnrin tí madam yìí wá ń sọ, Madam Àṣàbí Olóríṣà yẹn, màá gbé màmá yẹn náà wá ń ṣe kẹgbọ́ lẹ́nu wọn. Ló fi sọ wípé mi ò ní gbé wá lábọ̀, ẹ̀kún dẹ́mdẹ́m ni màá gbé wá tí ó dẹ̀ máa ṣe dálẹ̀ tààrọ̀ gbọ́n kọ́ ń bẹ̀ táyé láka ìmújáde, torí pé ìgbésẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà tó ń gbé, àwọn tó bá sún bàbá Ìjẹ̀ṣà kan kìlọ̀ fún fa, kí wọ́n kìlọ̀ fún gidi, kí wọ́n kìlọ̀ fún o. Àwọn tó dẹ̀ ń gbé jáde kán mọ irú question tí wọ́n mọ bí wọn, kọ́ mọ irú ìbéèrè tí wọ́n ìdáhùn tí wọ́n mọ dáhùn fún wọn, because àwọn tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ̀rí pé obìnrin sọ̀rọ̀ ṣẹ̀fà, àwọn obìnrin yóò tún gang up lórí ẹ̀. Ìjà obìnrin dẹ̀ ní ìyọ́fẹ́ jújẹ fún àlọ́ àti kìnìún ẹ̀gẹ́ta rí yẹn sí yìí. So lèmi fi ń pàrọwà fún gbogbo àwọn tó ń tẹ̀lé, gbogbo àwọn tó lọ́wọ́ táwọn nífẹ̀ẹ́ rẹ̀, kán má tún dá bàbá yìí padà sẹ́wọ̀n, kó náà dẹ̀ sọ́ra pẹ̀lú ọ̀rọ̀ sísọ, kó má dá rẹ̀ padà sẹ́wọ̀n, because àwọn tó lọ forí sọ yìí, àwọn ilé tó bá tún ta tá ti lọ́rùn, òun náà mọ bí tàlá ọkọ yẹn ti ṣe rí. Àwọn ọ̀dẹ̀ gbàdúrà kó tó rí bẹ́ẹ̀ fún. Màá wá gbé màmá wa Madam Àṣàbí Olóríṣà, màá tún gbé àwọn náà wá bí kẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn, màá gbé wọn wá kẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn.
You did what you did. Ọlárẹ̀wájú Omiyinka, you did what sent you to jail. You know inside you, me know.
Madam Àṣàbí Olóríṣà ni mo gbé wá yẹn o. Ẹni wọ́n ń bá Omiyinka sọ̀rọ̀ yẹn, bàbá Ìjẹ̀ṣà, wípé ọmọ tó ṣe ó ṣe ni. Òní pé parọ́ ọmọ ẹ̀, ọmọ tó ṣe ó ṣe ni. Ẹ wà nìyẹn. So a rí wípé tíyàn bá ń ṣe nǹkan tó ń ṣe nǹkan tó jẹ́ ní tí ò da, tá bá ń kìlọ̀ fún kó gbọ́, tá bá ń kìlọ̀ fẹ́ ni ìyẹn kó gbọ́, because tí spring by bá padà jáde, ó léwu gan o, ó léwu gan. Then obìnrin sóbìnrin sí máa bá jà, kọkùnrin kan wá dìde pé àwọn set obìnrin, àwọn ọ̀làjú obìnrin tó ti jáde, tó ti ríta, ìlú ń fẹ́ máa bá fi gbága, kẹ́nìyàn sọ̀rọ̀ fa. Àwọn fídíò yìí mi dẹ̀ ń gbé jáde ká fi kẹ́kọ̀ọ́ ni, pàápàá jùlọ àwọn tá a jọ́kùnrin, àwọn tá a jẹ́ ọ̀dọ́. Tẹ́lẹ̀mí ó dúró dúró tọ́mọ yẹn obìnrin jẹ́, tọ́mọ lu obìnrin, tọ́mọ ṣe wá fún wọn, tọ́mọ ṣẹ̀yìn fún wọn. Etí agbára ààrẹ ọ̀ká tọ́mọ ṣe fún wọn, tóbìnrin bá yíjú padà sí ẹ tó bá gángọ̀, yóò ju ti Bàbá Ìjẹ̀ṣà lọ. So kírù rẹ̀ má bàa fi ṣẹlẹ̀ ìlà wa fi ń gbé àwọn fídíò yìí jáde lẹ́yọ̀ ọ̀kan èjì, ká fojú wa rí i, ká fojú rí tó ń ṣẹlẹ̀, kọ́mọ̀ jẹ́ pé gbà tó bá ṣẹlẹ̀ sí wọ lọ́sẹ̀sẹ̀ máa fọ̀rọ̀ ara rẹ̀ kọ́gbọ́n, fọ̀rọ̀ lọ́rọ̀ kọ́gbọ́n. Tó bá rí wàhálà kó sá, tó bá rí fìtínà kó sá. Ìpìlẹ̀ wàhálà lèèyàn mọ̀ ibi tó lè end sí. Kò sẹ́nì kankan tó lè sọ pé ibi báyìí ló lè end sí, ibi ó lè parí sí nìyí. Ta ló lè mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà lè lọ sẹ́wọ̀n? Mo fẹ́ ẹ jẹ́ kí n já wa sí, kí n rán wa létí kankan. Ẹ rí i pé ńgbà tí ẹ kọ́ mú Bàbá Ìjẹ̀ṣà nínú ilé yẹn, nínú ilé princess, ó ń bẹ̀bẹ̀, wọ́n ti fa singlet, òfin singlet kẹ̀mọ́ lọ́rùn títí ń wò kí ó kí ó lẹ̀lẹ̀ tẹ́lẹ̀ fídíò rẹ̀. Ẹ rí i pé gbà yẹn ẹ̀mí ń gbé jáde gbà yẹn pé ìgbà yẹn ló yẹ kí àwọn tó jẹ́ àwọn jẹ́ lólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà tó yẹ kí wọ́n máa bá bẹ̀bẹ̀. Ìgbà yẹn ló yẹ kẹ́bí ó pọ̀ gan, kí wọ́n kóra wọn jọ, wọ́n lọ ká princess mọ́lẹ̀. Àwọn tó mọ̀ pé princess ò lè kọ̀rọ̀ sí lẹ́nu, kan lọ kó wọn wá, kán máa bẹ princess, kàn dé accept pé Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ lótó. Tí ò bá ṣẹ̀, fídíò ò ní gbé, fídíò ò ní gbé, tó ní pé òun claim wípé wọ́n pè òun fún show ni, wọ́n pè òun fún fíìmù ni, wọ́n pè òun fún ọ̀yẹ́. Ó ti bọ́ sọ́wọ́, ó ti bọ́ sọ́wọ́. Àwíjàre yẹn kò work mẹ́yẹn. Ẹni pọ̀pọ̀lọpọ̀ àwọn ńlá káyìí ń pariwo ńgbà yẹn, kó tó di pé Yomi Fábíyì sà ń pariwo, àwọn yẹn ń dìde pé rárá, ìyànjẹ ni wá ní ẹ̀yìn èèyàn ti kó síta kútẹ́ ẹni wọ́n yàn jẹ.
Drag tí wọ́n bá wọn Ìyábọ̀ Òjó àti Princess drag ńgbà yẹn, ṣe máa pé iná padà mú kọ́rọ̀ yóò dé station, kọ́rọ̀ yóò dé police station lẹ́jọ́ lè bá ṣe ń gbọ́ pé àwọn yẹn léyìí jẹ. Ó ti ṣe sẹ́yìn lóòótọ́. Ẹ jẹ́ ká ṣàkíyèsí o, gbogbo ọ̀nà tó dá yẹn, ó ti dá sẹ́yìn, ó dẹ̀ ti escape ẹ̀, ó free rẹ̀, wọn ò rí record, kò sí evidence. Ìgbà tí wọ́n wá jọ sí mọ́ rárá láti jìnnà síra wọn, wọ́n wá gbé kámẹ́rà kalẹ̀ pé ṣé lóòótọ́ ni yóò sá lọ́rọ̀ tí wọ́n sọ débẹ̀, yóò ní ń tọ́ ṣẹlẹ̀ tẹ́ fi lọ gba kámẹ́rà, tẹ́ fi gbénu lé, tẹ́ fi plant ẹ̀ fún Bàbá Ìjẹ̀ṣà. Yá yóò ní ń tọ́ ṣẹlẹ̀. Bóyì jẹ́ pé CCTV kámẹ́rà náà ló gbé, yóò ní ń tọ́ ṣẹlẹ̀. Tó pé CCTV kámẹ́rà máa ń bẹnu lé ńgbà yẹn láti gbà tí fi ṣe ìtẹ́sẹ̀, yóò gbé, wọ́n ti ráṣìírí ńgbà yẹn. Ẹ wá rí yẹn. Lẹ́yìn ìgbà wọn ò ní evidence láti dì í mú nítorí tó ṣe, yóò ti ṣe wọn ló ti bá yé ọmọ yẹn jẹ́, ó ti sọ ọmọ yẹn darúgbó. Ẹ wá nìyẹn. Ìyẹn ló wá ń dùn mọ̀mọ́ ọmọ yẹn wípé ọgbọ́n òun sùn, tó bọ́ ọmọ òun sùn. Kíní yẹn lágbára lára obìnrin gan o, ó lágbára gan, méjì ká tara wa o. Òdó ìyá dọ́mọ. Tí màmá bá ń sọ, àwọn èèyàn máa pé rọ́ ni. Tọ́mọ bá ń sọ, àwọn èèyàn máa pé rọ́ ni. Ṣùgbọ́n ẹni tó ṣe é mọ̀ níkùn ara ẹ̀, ó sì yé Princess, ó yé ọmọ. Ó dẹ̀ ní ọ̀rọ̀ tí wọ́n sọ débẹ̀, bóyá àwọn pẹ̀lú àwọn jẹ̀mọ́ wọn jọ jókòó sí ẹsẹ̀ mítìlì rẹ̀ kọ́ta ẹ̀ dán wò. Bó jẹ́ pé Princess gan ló rò ó fúnra ẹ̀ pé jóun wọn dán wò. Ẹ wàá rí yẹn. Bó dẹ̀ jẹ́ pé wọ́n jayàn débẹ̀ náà ni pé àló ń ṣe, àní kò ṣe, àló ń ṣe, àní kò ṣe. Ọ̀dà ẹgbẹ́ kámẹ́rà pamọ́, ẹ ránṣẹ́ sí i. Ẹ dẹ̀ rí i pé dídé tó dé síbẹ̀ yẹn, àyìn tó bá wo fídíò ń gbà yẹn, wọ́n ló ń yọjú wo yàrá, ń yọjú lójú window, ń check inú ilé yẹn láti fi hàn wípé kò sẹ́nìkan kan nínú ilé, òun pẹ̀lú ọmọ yẹn nìkan ló ń wà nínú ilé. Then ẹ jẹ́ ká lo làákàyè, ẹ jẹ́ ká yára ń bèrè. Ẹni tó ti rí tipẹ́, tó ti rí tipẹ́, tó ti dọ́dọ̀ ẹ̀ mọ́, tó wá pè ẹ́, tó wá lọ́bẹ̀, tó bọ́ ọmọbìnrin nínú ilé, ọmọbìnrin tẹ́lẹ̀ jọ lájọṣepọ̀ rí tẹ́lẹ̀, ǹjọ́ yẹ kó o tiẹ̀ sọ̀rọ̀ sí i? Ǹjọ́ yẹ kó o kí? Ìwọ jókòó lẹ̀ tiẹ̀ lẹ́yìn kó béèrè pé màmá mi ń kọ́, kó ní wọ́n jáde, jẹ́ kí n jókòó ní wọn kí n fi dé o. Tó bá ní kó jókòó, wá jókòó. Tó bá ní kó má jókòó, wá jáde. Tó bá dẹ̀ fi mú tó wà láwọn ẹ̀ pé kó jókòó, wàá dúró sójú kan tó wà yẹn ni, kò ní bẹ́ẹ̀ ní bọ́dì sọ̀rọ̀. Wàá jókòó ẹ̀jẹ̀ títí lẹ́ni tó ránṣẹ́ pé ẹ̀yìn àfi dé bá ẹ níbẹ̀. Ó ní mú kúrò lójú kan. Tó bá nídìí kó o tọ̀, kídà kó jáde padà kó lọ tọ̀ ń ta. Kò nídìí kó máa pọ̀ ń wọlé wọn lẹ́yìn, wọbi tọ̀ ń lẹ́yìn. Àyè asáwà nínú àdúgbò tó lè tọ̀, wàá jáde lọ tọ̀. Ó possible gan bí wàá ti lọ tọ̀ bọ̀ ká ìwọ̀n ẹ̀kẹ́ nìyẹn débẹ̀ pé a ó dó mọ́ni a mo ní kí wọ́n á tọ̀ ń ta ni. Ẹ wàá nìyẹn sí báyìí. Tí wọ́n bá dẹ̀ débẹ̀ lórí ìjókòó ìyẹn, tí wọ́n bá padà lọ tán àbí lójú ẹ̀rẹ́ náà tí wọ́n gbé kámẹ́rà jáde, tí wọ́n dẹ̀ play fíìmù yẹn, tí wọ́n rí kó wọnú lé, orí chair tó jókòó sí náà ló jókòó, ò kọrin, ò sọ̀rọ̀, ò bá gẹ̀ yẹn sọ̀rọ̀, ò bẹ́ẹ̀ nìyẹn kan sọ̀rọ̀. Wọ́n lè pè é lórí fóònù kó receive call, tàbí kí wọ́n náà pè yẹn kó receive call, bí báyìí mo wà ó, nǹkan kan báyìí kò bá wọn sọ̀rọ̀ tó sọ. But nínú ilé yẹn gangan, o dúró sójú kan, o dẹ̀ tamper pẹ̀lú gbogbo properties wọn, èyí tí ń mí, èyí tí kì í mí. Ẹ̀kọ́ ló jẹ́ fún wa náà. Ẹlòmíì wọnú ilé onílé lọ́jọ́ tí wọ́n mú débẹ̀ ni ó ti máa túnú ilé onílé, yóò máa wọ yàrá yìí, yóò máa wọ tọ̀hún, yóò máa wọ toilet, yóò pọ̀ fẹ́ òbí lè ṣe rí ilé tó ṣẹ̀ṣẹ̀ wọ̀ lálákọ̀ọ́kọ́, ilé tó ní ẹsẹ̀ mú ẹ lọ, wàá fẹ́ ráṣìírí tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn. Ṣẹ̀rípà kó bá dábàá ni. So Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ní bí ò bá máa ṣe tẹ́lẹ̀, tí ò bá máa ṣe tẹ́lẹ̀, fídíò yẹn fi hàn pé ń ṣe tẹ́lẹ̀. Fídíò yẹn fi hàn wípé tí ń ṣe tẹ́lẹ̀, ó ti perfect ń bẹ̀, ń yọjú wọnú yàrá, ń yọjú wojú window láti fi hàn wípé ó fẹ́ wà sátì pé kò sẹ́nì kankan nínú ilé kó o tó dáwọ́ lọ́mọ yẹn. Bí ṣe ń ṣe kámẹ́rà gbé, bí ṣe ń ṣe kámẹ́rà ò ní ẹ̀ bá parọ́ mọ́yàn tí ó bá sí AI níbẹ̀, tí ò sí edit níbẹ̀ o. Pure record, kò ní parọ́ mọ́yàn. Ntọ́ ọba ṣe ló máa gbé jáde. Fídíò yẹn ló wá tó àṣírí pátápátá. Ẹ dẹ̀ rí i pé tẹ bá wò dáadáa, ó dàgbẹ́ pé wọ́n test ẹ̀ lóòótọ́ ni. Yá, wọ́n test ẹ̀ ni. Tó bá jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà dúró lójú kan, tí wọ́n bá play fídíò yẹn, tí wọ́n rí i pé kò sí nǹkan kan fọmọ yẹn, kò sí tẹ́ fẹ́ ṣe fún un. Mo ní pé kò kí ń ṣe tàbí ń ṣe tẹ́lẹ̀, ò ti ronú pọ́pọ́ àwàdà. Ṣùgbọ́n wọ́n tó wọnú ilé tí ètò ṣẹ́jú kan, tí ètò méjì, tó ti bu ọmọ lọ́mọ, tó ti yọjú wojú window, tó ti yọjú wọnú yàrá, ó ti fi hàn wípé ògbóǹtarìgì ni níbi ìṣekúṣe yẹn. Ó dòye, ó dọ́mọ. Ìtí spark orí woman yẹn nìyẹn náà.
Títí ń po ọmọ tó ń po ọmọ yẹn nú kọ́ nìyẹn. Ó bóun sọ tó bọ́ mòun sọ tó fún lóyún, àwọn sáyò kínní, àwọn sáyò kejì, ó tún padà wá họ fóun finally, ó tún gbòun sí òun nìkan sílẹ̀ nulẹ̀. Ara àwọn nǹkan táwọn èèyàn ń pariwo ni pé ń spark orí woman yẹn pé àà ìyànjẹ́ ńlá ò lélẹ́yìí. Then ṣé wọ́n lè ṣerú ẹ̀ fún wọ́n kí wọ́n gbà? Can they do that for you and you will agree? Tó o lè gbà tí wọ́n bá ṣerú ẹ̀ fún ẹ as a mother? Inú mú káwọn obìnrin máa jáde wípé wọn bàbá Ìjẹ̀ṣà sì tó ku ẹ̀ kan, ó tún máa lọ ẹ̀wọ̀n sí pé gbogbo ọ̀rọ̀ tó ń pa yẹn, tó ń defend pé kò rí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀ yẹn, tí ò bá múra yóò tún padà fasọ pé roko ọba. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ mọ́, ẹ kìlọ̀ fún un, ẹ bá sọ̀rọ̀. Ó ti lọ, ó ti dé. The next tó yẹ kó ṣe ni pé kó máa preach àwọn tó ń ṣerú rẹ̀ kan stop ẹ̀. Ìwọ ti lọ, ó ti face consequence ẹ̀, ó ti rábọ̀ rẹ̀. Ǹgbọ́n náà ò ti pa ẹ́ síbẹ̀ yẹn tó dẹ̀dẹ̀ dàkúdàkó tó jáde. It's better you maintain, keep ẹnu ẹ short. Tó o bá lè ṣe preaching láti correct àwọn èèyàn, it's better you keep your mouth shut. Eléyìí ń jáde, tọ̀hún ń jáde. Ẹ rí pọ́rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ẹ máa wí tó náà lọ o. Ẹ rí pé ó ń relate mọ́ ti ẹ Àgbàlá, ẹ kó ti yé yín. Then ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀ tán, ká gbọ́ tí màmá fẹ́fẹ́ bá wa sọ.
The government know. The judge, the high court judge, was biased to you, as you said, right? What about the Court of Appeal you went? Because you are the one who went to the Court of Appeal. Are they being biased as well? Olarewa.
Ẹ kíyèsí tí màmá wa Àṣàbí Oríṣà ń sọ o. Wọ́n ní ṣé Lagos State government, ṣé wọ́n ń sòjóró pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà? Ṣé wọ́n yan bàbá Ìjẹ̀ṣà jẹ torí ẹjọ́ tí ń rò sí wípé òun ò ṣe é? Ṣé ìjọba Lagos State pé ṣé wọ́n yàn án jẹ ni lórí ẹjọ́ yẹn? Lẹ́ wọ́n fi yé bàbá Ìjẹ̀ṣà, wọ́n fi yé gba yé pé ṣé àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣèwádìí lórí ọ̀rọ̀ yẹn kó tó di pé wọ́n push ọ̀rọ̀ yẹn sí court, ọlọ́pàá náà ṣèwádìí kékeré náà, àwọn náà gbìyànjú agbára wọn lórí rẹ̀, bóyá ó sì báyà náà rẹ̀ ṣe pa mẹ́ yẹn, tí ọba ṣe pa ó ti wọ́n sí court. Ṣé ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ tó fi ń yé gbogbo àgbáyé sí pé ọlọ́pàá ṣòjóró fóun? Ètí màmá ń tà láti sọ nìyẹn o. Ẹ̀wà nìyẹn. Then wọ́n ló lọ sí Court of Appeal. Ṣé Court of Appeal náà ṣòjóró fún un? Ṣé wọn ò mọṣẹ́ wọn ń ṣẹ́? Ṣé wọ́n ṣe wàyó fún bàbá Ìjẹ̀ṣà lórí ẹjọ́ yẹn? Ṣé wọ́n yàn jẹ ni? So which mean pé ẹjọ́ tí ń tó ń sinmi tàbí yẹn pé Court of Appeal gangan, bóyá wọn ò mọ tí wọ́n ń ṣe tó wáyé kó rí bẹ́ẹ̀. Ó ti lọ, ó ti dé. Táìpò tí lọ rárá sí òun drag ẹ̀ ọ̀tọ̀. Ó ti lọ, ó ti dé. Kí ló tún fẹ́ fẹjọ́? Kí ló fẹ́ fa wàhálà? Kí ló fẹ́ fa fìtínà? Ẹ wà nìyẹn. So ni mo fi ń gbé àwọn fídíò yìí jáde fún wa pé ká ṣọ́ orí ara wa, ká ṣọ́ ẹnu, ká ṣọ́rin àjò wa, ká fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kẹ́kọ̀ọ́. Ọbẹ̀ tàbí ká fòrò ara kẹ́kọ̀ọ́ lọ́fà. So tí bàbá Ìjẹ̀ṣà ń tẹ̀ láti sọ́ọ̀sì ń fi tàbí ní wípé ọlọ́pàá yìí òun jẹ ni, ṣé Lagos State government yìí òun jẹ ni, High Court yìí òun jẹ ni, Court of Appeal yìí òun jẹ ni. Ìní wọ́n ń try láti sọ láti láyé bàbá Ìjẹ̀ṣà pé bàbá Ìjẹ̀ṣà ṣọ́ra. Ẹni tẹ́ bá tẹ̀sán bàbá Ìjẹ̀ṣà, ẹ kìlọ̀ fún kó ṣọ́ra. Ẹ wà rí yẹn.
You are an actor, a producer, a director, right? Your bosom friend invited you to a location. You did not. She did not discuss the script with you. As close as you are to a princess, you're supposed to play to a producer, director. You have no knowledge of the script. You go there, no producer, no director on ground, no production manager, no cast, no production assistant, and no crew. And you said she invited you to movie shooting.
Ẹ gbọ́ àlàyé tí ọmọ wa ń ṣàlàyé o wípé bàbá Ìjẹ̀ṣà, wọ́n ní promoter máa ń pè producer ni manager, gbogbo ẹ̀ òǹkà gbogbo yìí tí èèyàn máa gbà kalẹ̀ níbi tí èèyàn máa ń ṣe tíátà pé gbogbo ńlọ́gbà. Then wọ́n wá wọ́n claim méjì pé wọ́n invite ẹ pé kó wá ṣe show mẹ́yẹn ni, kó wá ṣe play fún mẹ́yẹn ni. Ṣé script tí wọ́n fún ẹ so ráwọn tí ọjẹ́lẹgbẹ́ yín tẹ̀jọ́ ń ṣe tíátà ń bẹ̀, àwọn tí ń gbéná dání, àwọn cameraman, gbogbo ẹ̀ sórí ń bẹ̀, orí nǹkan kan bẹ̀ náà oníkan lórí rẹ̀ ń bẹ̀ àtọmọge yẹn. Ẹ wà ní yẹn sí báyìí. Sọ́kọ̀ yẹn kọ́kọ́ lọ tiẹ̀ náà sọ fún un wípé Kó take time, kó ṣọ́ra kájẹ̀ kó ti ṣe sẹ́yìn rí pẹ̀lú condition tó bára rẹ̀ yẹn, pẹ̀lú àwọn fíìmù tó máa ń gbé jáde fún wa tí máa ń kọ́ alẹ́ kọ́ yẹn, tí àwọn gangan kẹ́kọ̀ọ́ fúnra wọn ni. Ẹ tó wá jẹ́ pé àwọn Nollywood star yìí, gbogbo ní tí ẹ̀ kí ẹ̀ máa gbọ́n pa wọn nìyẹn ń gbọ́n pa wọn. Ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe play fún wa, ẹ̀yin lẹ́ ń kọ́ wa lọ́gbọ́n. Play yìí náà wà ń wò táwa fi ń kọ́gbọ́n, play yìí làwa ń wò táwa fi ń ra làákàyè. Wọ́n jẹ́ pé ẹ̀yin tẹ̀ ń ṣe gangan, ẹ̀ wá ń jì sọ́fìn ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa tó bójú mu. Ṣé kọ̀yẹ́ kọ́kọ́ làbàjẹ́ sọ ti sí wípé wọn ò pé fún play? Gbogbo àwọn tó yẹ kó orí ń bẹ̀ ò rí, wọ́n nìkan àtọmọbìnrin yẹn lórí inú ilé. Ṣé kò yẹ kí sẹ́ńjẹ́ ti sọ fún ẹ pé kò mẹ́lò kò ṣe jẹ́ ọ̀ọ́dẹ̀ dúró di ẹni tí ó ránṣẹ́ pè é kó fi dé? Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ wàá rí yẹn.
You met only that little girl, only that little girl that you acted with, that you were kissing her fingers and all that, and you said they set you up. It is what you know how to eat best that they will use against you. It was because you've been doing it. Olayinka, Olanrewaju Omiyinka, I am putting it to you that when you came to my house in Maryland that I host you.
Mo fẹ́ ká tẹ́tí dáadáa, ká gbọ́ àárín yẹn dáadáa. Mo fẹ́ ká gbọ́ àárín yìí dáadáa. Ẹ̀sùn tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà yẹn, ẹ̀sùn tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà, màdáàmù yìí ń sọ pé ó ti ṣe fóun náà, ó ti ṣe fún òun, ó ti ṣe fún òun, ti wá sínú ilé òun, ti ṣe fóun. Ẹ wàá rí yẹn bẹ́ẹ̀ báyẹn sí báyìí. Ẹ wo Madam Àṣàbí Olóríṣà, ṣé kékeré ni màmá yìí nínú Nollywood? Màmá kì í ṣe kékeré nínú ayé. Màmá tó ń gbé Amẹ́ríkà, tó ń gbé London, tó nílé Nàìjíríà, tí a fẹ́ sọ fún wa pé màmá yìí ò mọ tó ń sọ ni, àbó ń sọ yẹn láti defame Bàbá Ìjẹ̀ṣà? Ní tí Bàbá Ìjẹ̀ṣà ṣe ni wọ́n ń sọ fún wa. Ní tí Bàbá Ìjẹ̀ṣà ṣe òní wọ́n ń sọ.
That they will use against you. It was because you've been doing it. Olayinka, Olanrewaju Omiyinka, I am putting it to you that when you came to my house in Maryland that I host you there, you wanted to do the same thing to me. I gave you a dirty slap. Tim was there that day. Big Tim, Ọlọ́pàá, my big brother in Maryland there. He was the one that was begging me. I sent you out of my house. It was that thing that now took you to some of his family friends in Virginia. Have you forgotten? And because I see you as my brother, I gave you a dirty slap. I dragged you out. I pushed you out of my house. So what are you now saying? When you came to England, when I was living in London, the house I took you to, didn't you do the same thing to that there? Ìyá Esabod came out. She said the same thing that some people that she even took you to one house. You attempted it with them. A lot of people. And you're not saying they set you up. You came out. You're supposed to rehabilitate yourself. I mean, all my video is always saved on my Instagram, and I always download it. Yes, you said they set you up. What kind of setting up are you saying? And all the rubbish Nollywood members that they are supporting you, that they are staging show for people against that are against you. Are they teaching you something good? You've done it, you've been paid for it. Next thing for you is to rehabilitate yourself by yourself, for yourself, within yourself. Look at that young guy in England. He was born in England, raised there, that was sent to prison for stabbing, for being in a gang, smoking ends and all these hard drugs. When that boy came out, government did not rehabilitate him. We all saw the video, it went viral then. The moment they opened the door of the prison for that guy to get his freedom in the hands of his family, moment from there, he started preaching it. That all the young people should stop joining the gang. They should stop fighting. They should not stop. They should not do this. They should not that. That is rehabilitating himself by himself for himself. He didn't say somebody set him up. He didn't say it wasn't him.
For against him. He never did say that. He accepted it, that he did it, and he has been punished for it. And the next thing now is for another people not to be in that shoe. He regretted doing it, and he was thanking God that the person he stabbed did not die, that he will have that blood in his hand forever, and he will not forgive himself. Why can't you do the same thing? Why can't you call all the pedophiles yourself, or what are you people calling them? Call them together. Start having a meeting. Start lecturing people, canvassing, spreading it all over that it's not a good thing to do. Anybody that is attempting to rape anybody, they can rape male, they can rape female, they do it. Even a husband can rape his wife. When your wife comes so tired and you say you must have it doing with her, and the wife is saying, "No, I'm so tired, I can't do it, please." And the man force himself to have it with her. That is raping. The husband can be jailed for it. It's not because, yeah, she's my wife, I pay her dowry, I do this. The husband will be jailed for doing it. So the husband now will be saying maybe his wife set him up. Are you meant what you are saying all everywhere? Does that make sense? Coming out, singing and measuring people's name can even send you back to where you came from. Why are you after Iyabo? What has Iyabo done to you? I've gone through chronic depression. I came out of it. I rehabilitate myself by myself, for myself, with myself. I learned from it. I know it's not good to attempt suicide. I saw people who has attempted it and who has gone for it. I saw people who attempted it like me and they are still alive. We come together. We started having conversation. We started having meeting. How we can redeem other people, other women not to go into it. That is what you're supposed to be doing. We've seen a lot of armed robber, big ones, that they have been to prison, they came back. They started teaching people not to do it, telling people it's not good. That's not the right way, don't do it. That is rehabilitating yourself by yourself, for yourself and with yourself.
Yà mo rò pa gbọ́n tí madam tán bá wa sọ. Ẹni ẹ̀ wo ọ̀rọ̀ ọpọlọ, ọ̀rọ̀ làákàyè tí màmá yìí gbé jáde pé ní tí bàbá Ìjẹ̀ṣà ṣe tán fi mú yẹn tó ní wọn ṣètò wọn ní kó tí wọ́n yé madam náà ti ṣe sáwọn náà rí. Kódà àwọn ọlọ́pàá débi pé wọ́n fẹ́ gbé lọ, ẹ̀bẹ̀ lọ́pọ̀ gan kó tó di pé wọ́n gbé kó lọ́dọ̀ àwọn. Tẹ̀wọ́n níbo mìíràn tó tún lọ náà, at the same time again, wọ́n ló tún ṣe kinní yẹn ń bẹ̀, ó tún fẹ́ bá wọn sùn bẹ̀. Ẹ̀rí póríṣiríṣi èèyàn ló ń jáde lórí ọ̀rọ̀ bàbá yìí. Kódà póríṣiríṣi yẹn máa jáde, ọwọ́ fídíò yẹn lásán gan ó ti tó. Fídíò yẹn lásán gan ti tó. Kódà bí ò bá ṣe rí, tí fídíò yẹn dẹ̀ mú lẹ́yọ̀kan tó mú yẹn, ẹyọ̀kan tó ṣe yẹn náà jíjẹ ẹyọ̀kan, ẹ̀bẹ̀ ló yẹ kó bí at the end of the day. Dẹ́n ká gbọ́ bó ṣe bẹ̀bẹ̀ yẹn, ọ̀rọ̀ àwọn èèyàn bá bẹ̀bẹ̀ ńgbà yẹn, iṣẹ́ ṣe kọ́ yẹn má fẹ́jú kẹ́kẹ́, kọ́ yẹn má di tọlọ́pàá, kó má di ti oníkóòtù. Ẹ̀wà rí yẹn sí báyìí. Dẹ́n mo tún fẹ́ gbẹ́ nìkan wá fún wa, mo fẹ́ gbé ẹnìkan wá fún wa láì tó wá jẹ́rìí sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ bàbá Ìjẹ̀ṣà ti ń ṣerú nǹkan báyìí tẹ́lẹ̀ àbí kò ṣe é? Tí bàbá Ìjẹ̀ṣà ó ti ń ṣerú nǹkan báyìí tẹ́lẹ̀ àbí kò ṣe é? Mo tún fẹ́ gbé wa débẹ̀ o. Ẹ̀rí pé màá sọ fún wa wípé èmi ò kí ń gbé wa lábọ̀ ẹ̀kún dẹ́mdẹ́ ni màá gbá tààrọ̀ gbọ́n kọ́ ń bẹ̀ tàdé ilé aka ẹ̀ mú jáde tàbí lólé ayé wa. Ẹ má jẹ́ ká jìn sọ́fì o. Tí mo fi ń gbé fídíò yìí jáde fáwọn ọ̀dọ́ ni o. Ọ̀dọ́ ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra gidi. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa ká fi kọ́gbọ́n. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní ká fi kọ́gbọ́n o. Àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí náà bí wọ́n ṣe yẹ̀yẹ́, Ọlọ́run bá kún wọn yọnu rẹ̀ kí bàbá Ìjẹ̀ṣà mọ́tò lè padà sẹ́wọ̀n ẹni tí à ń gbé jáde. Wọ́n fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ àtúgbẹ́ nìkan wá fún yín.
Bàbá Ìjẹ̀ṣà, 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 kí mo gbàdá má ṣe yẹn, ẹ má ṣe tàbí ta ló bá ti ń tàbí àti Bíọ́lá bí ẹ̀rọ lọ sí tàbí lọ́sọ̀lọ́sọ̀ bẹ́ẹ̀. Ṣé fídíò yẹn ó clear sọmọ aráyé wípé ìwọ ẹ̀yẹ tó gbọ́wọ́, ẹ̀yẹ gbọ́wọ́, ẹ̀yẹ gbọ́wọ́.
Ṣe jẹ́ ìsọpọ̀ mọ̀ mi kàkúlù fún yín. Ó wọ̀ mí Ọ̀rẹ́kùn, Ìkẹjà, Lagos, ẹ̀ka náà dé Sanyo-Olú Street, kàkúlù fún yín. Ẹ̀yin tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké lè máa tó wá sóòtẹ́ yẹn nígbà yẹn, àwọn ọmọ bíi 16, 17, 18, àwọn ọmọ tó máa ń pè mí ní bọ́dà, tó máa ń pè mí lẹ́gbọ̀n bá yẹn ní Nàìjíríà, àwọn tí mo mọ̀, àwọn tí mo mọ̀ kéékèèké tí mo mọ̀ tó ti tó mẹ́ta, mo mọ̀ ó tó mẹ́ta, 100%, ó tó mẹ́ta, ó tó mẹ́ta, ó tó mẹ́ta mọ̀. Orí ẹ bá yẹ ṣá, kí ló sọ yìí? Ẹ máa padà sẹ́wọ̀n yẹn, ẹ máa padà sẹ́wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà jẹ́ àǹtí mi lówó, àpò òfò sí mi, ó jẹ́ àǹtí mi lówó. Àǹtí mi cheat ìfẹ́, àǹtí mi fẹ́ cheat ìfẹ́ ṣọ̀pá, ó sì ń jẹ wọ́n lówó. Ẹ máa gbọ́, ẹ jẹ́ pé wọ́n. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sí i. Ó ní dáa fún ẹ. Àwọn olóyún ṣe kí nígbà àwọn àtà ẹ náà ẹ ló. I remember one thing that you have treat Baba Ìjẹ̀ṣà one time. Infection that you tell me one time like this.
Yes.
Is it owing you money or not?
Ó jẹ kò lè jẹ mí lówó, ó jẹ mí lówó kó tó lọ ṣẹ̀wọ̀n lórí burúkú, ó ń jẹ mí lówó.
How much?
Ah, mi ìrántí owó yẹn pé bí 20 something lówó yẹn pé.
Because I remember you tell me that day that when I see you are coming out from the US, I will pay.
Ọ̀rẹ́ kù. Yes, ó ń jẹ mí lówó, olórí burúkú ń jẹ mí lówó tó tún sọ fún mi pé kó fẹ́ ṣe sperm count. Ẹ tí mo ní sperm ẹ̀ lọ́ máa gbà, ó lóun mọ̀. Wọ́n á ní pé báwo mo ṣe lè ṣe, báwo mo ṣe lè tó ṣe, kó mo ṣe bá ṣe nà pé kó gbé girlfriend ẹ̀, kó ṣe pé màá kàn fún ní bọ́ọ̀tù tó máa fi gba sample yẹn fún mi. Wọ́n á ṣe mi lè pé òjì mo ní mi lè bá ṣe pé ní lọ́kàn lè.
Imagine.
Ọjọ́ ìlú bí àtẹ̀yẹ ni olórí burúkú ṣe sanwó mi pé kó tó lọ ṣẹ̀wọ̀n.
Okay. Ṣé ti gbọ́?
Jẹ mí lówó, infection ló treat, 5 days treatment mo fún níjọ́ yẹn.
Ìkí ló treat?
Infection ló treat.
Okay, very good. I'll call you back. Ṣé ti gbọ́? Infection ló treat fún 5 days. Olórí burúkú oníkà tí mo wá bẹ́ẹ̀ máa ṣe sókí, o lè dà sínú kí ẹ kákùrù fún ẹ. Àwọn ẹ̀dá lọ sórí ẹni rẹ̀ ó mọ̀ ẹ́ pa sọ́kọ̀ mọ̀ mi, èmi kan ti gbọ́mọ fún ẹni lọ́rẹ́ jọ́ tí ojú mi. Go ask about me. Inú ẹ̀ gbàgbé ọ̀wọ̀, mo ti gbọ́mọ fún ẹbí lọ́rẹ́ kùgbà yẹn. Bí ẹ ti bàjẹ́, ilé ìtẹ́ lọ́rọ́ kà fún ẹni kékeré kan, ẹ̀yin ìwé tí wọ́n fi kẹ́ ẹ kíní kan, fún fi kíní kan, ogun ló máa pa yìí.
Kò bá gbọ́rọ̀ lẹ́nu Akeem ọkọ̀ single mothers, kò bá gbọ́rọ̀ báyìí. So la fi ń gbára wa níyànjú, là ń tí ara wa ń gbẹ́rẹ́ pàkọ́. Àwọn tó ń ṣe tí ò dáa, ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀ o. Gbogbo ẹni tó máa ń ṣe tí ò dáa, kó jáwọ́ ńbẹ̀. Ẹni pálábà rẹ bá wá ṣégi, tó bá yẹ kó bẹ̀bẹ̀, tètè bẹ̀bẹ̀, tètè bẹ̀bẹ̀ tí ẹ má dàn wò ní rárá. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lọ́rọ̀ ká fi kọ́gbọ́n. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ayé ń sìn báyìí, ẹ rí i pé Nollywood star ni àwọn tó jẹ́ yẹn ńláńlá, tó jẹ́ yẹn ńláńlá ní gbogbo àwọn nǹkan yìí ń ṣẹlẹ̀ sí. Ẹwà rí yẹn sí àwọn tó ń ṣe fíìmù àgbéléwò tó ń kọ́ wa lọ́gbọ́n, àwọn gan ni gbogbo nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí ní àárín wọn. Ẹwà rí yẹn bó la fẹ́ ṣerú yẹn sí. Tó ló mú káwọn ọmọ gbé jáde ká máa fi kọ́ wa lọ́gbọ́n. Adé fi ń pariwo fún wa wípé ẹ̀yin olóyè alábàákẹ́ tí a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, tí ẹ̀ tí subscribe, tẹ́ ẹ̀ rántí subscribe pẹ̀lú ẹ̀yin olóyè alábàákẹ́ ẹ̀ pé ìgbà àkọ́kọ́ ní láti wo fọ́nrán, ẹ jẹ́ kí a subscribe ká lè máa ráwọn fọ́nrán tuntun tuntun tí bá ń jáde. Gbogbo nǹkan tó bá ń jáde lórí channel, ká lè máa rí wọn, kó jẹ́ wípé àní máa dààmú ká tó máa ráwọn fọ́nrán yìí. Ló mú káwọn máa gbé jáde ká máa fi kẹ́kọ̀ọ́, kó má jẹ́ pé gbà tó bá ṣẹlẹ̀ sí wa láti máa fi kọ́ ẹ̀kọ́. Fídíò táwọn èèyàn gẹ́gẹ́ káwọn tàlẹ̀ pàpàtà lọ́wọ́ tó àyè tẹ́kọ̀ subscribe sí SUBSCRIBE. Ẹ jẹ́ ká fi kà tẹ́ lórí, yóò padà yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn padà yóò dàgbo mẹ́ta, yóò wá tó alátòkè wá sálẹ̀. Iṣẹ́ tí kọjá wà tó fóònù yẹn àbíkọjá wà láfíà tó kí ẹ pátápátá ní kẹtẹ tí a kún náà dúdú tàbí fọfọ tí a kọ aws ẹgbẹ̀rún gangan ní kẹtẹ notification nìyẹn. Subscribe yẹn yóò jẹ́ ká ẹ lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe, tá a ṣe lẹ́yìn òkè jẹ́ òkè ká tó ṣe léyìí. Tẹ́ bá wá wò tán, fídíò tuntun yóò wá ayé yín. Ibo la ti ń bọ̀ nílẹ̀ Yorùbá, ibo la bá dé, bo lọ̀rọ̀ ń lọ, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ibo ló ti ń bọ̀, ibo ní lọ. Àwọn abẹ lórúkọ náà bá ní. Tẹ́ bá ti wọlé, tẹ́ subscribe, tẹ́ notification button wá tá ti subscribe tẹ́lẹ̀, ẹ padà sẹ́yìn, ẹ lọ wọ àwọn fọ́nrán ṣe lọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ẹ wò wọ́n, àṣẹ fẹ́yàn méjì ara wa náà là ń ṣe fún. Ọlọ́run ní jẹ́ ká jè sọ bí ẹ má jẹ́ ká fọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. Kí bàbá orí fídíò kó pè yá, kí ìyá orí kó pè bàbá, kẹ́ pè àwọn ọmọ àwọn tẹ́ ń gbà tó kẹ́ pè wọn, alágbẹ̀tọ́ kọ́ gbà wọn ọmọ ẹ̀ gbogbo onílé aládùúgbò, àwọn tájọ wà ń sì tẹ́ pè wọ́n, ká wo gbogbo, ká wo àwọn fídíò tá a ṣe jáde, ká subscribe sórí channel kan máa wo gbogbo gbà, ká tẹ notification button tá a bá ti ń ṣe fídíò jáde kan máa rí tuntun, ká máa padà sẹ́yìn, ká máa lọ wọ àwọn àlòkù yẹn fáǹfààní tara wa ni. Ọlọ́run jẹ́ ká lùgbàdì ayé o, Ọlọ́run jẹ́ ká sírìn o, Ọlọ́run jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa ká fi kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa ká fi kọ́gbá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ yìí bàbá wa ìmọ̀mọ́ tẹ́ ti ń wo fọ́nrán yìí bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ti ń tẹ̀lé wa bọ̀ tipẹ́tipẹ́. Ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jẹun yín kò ní na tó ti dá ọ̀rọ̀ yìí ò ní fọ́ Ọlọ́run ní fọ́ bàjẹ́ kan. Àwọn tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba yóò bá wa tún ibẹ̀ ṣe. Àwọn olóyè alábàákẹ́ta ṣe subscribe, ilé ayé wọ̀ náà kò ní bàjẹ́, jẹun kò ní nira. Àwọn tá a tún máa wò tá a ti subscribe náà, tá a tún padà subscribe, ilé ayé wọ̀ náà kò ní bàjẹ́, jẹun kò ní nira. Àwọn tó ti dá ọ̀rọ̀ wa kò ní bàjẹ́. Àwọn tá a dẹ̀ ń ṣe jáde náà tó ti dá ọ̀rọ̀ wa kò ní bàjẹ́ o. Àrùn òní ni wá o. Ká tó máa retí omi tá a tún máa fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ wò ó, kẹtùn wò, kẹ wá padà sẹ́yìn. Ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká lọ wo àwọn fọ́nrán tá a ti ṣe, fídíò tá a ti ṣe sẹ́yìn. Ẹ lọ wo lẹ́fẹ̀ẹ́, lọ wo àwọn fídíò tá a ti ṣe ṣọ́ọ̀tì, ẹ lọ wò wọ́n. Á rí pa àmọ́ kọ́gbọ́n bẹ̀ ní. Ẹ ṣé gan. Ilé ayé wa, ọ̀nà kò ní bàjẹ́. Ká tó máa retí omi. Ẹ ṣé gan tẹ̀ dúró tiwa láti bẹ̀rẹ̀ dópin. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.